It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Once a powerful influencer, was gifted dominion over wealth.
Àwọn aládùn àwọn afọwọ́ ṣe bọ́ nìyẹn o.
Ẹni tí ògùn
Ikú ní ilé kiri.
In the days of her father.
This job is about strategy.
Ó di dandan kọ́rọ̀ gbé. Inú àjẹkọ̀ọ́ kì í jẹ pọ̀bọ̀.
Torí mo yìnbọn fún wọn, kò ràn wọ́n.
Epo ọ̀bọ̀ lélẹ́yìí o, ò lè fi ṣe kankan.
Yet, disaster struck, tarnishing her legacy.
Ẹni ìrìn àjò tẹ bá ń rìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ padà.
Alpha, èló lowó ẹ?
Èbí ajígbọ́n ni.
Ẹ ti gbọ́ ṣọṣọ lójú, ẹ ti tẹ olúfọ̀ mọ́lẹ̀.
Hello.
Ó di dandan kẹ́ ẹ rí jà fàyàfà.
Shut up! You can't sit there. Sorry, sir.
Sorry for yourself.
Wèrè kọ́ wá sọ̀rọ̀ ẹ̀ di ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n ni.
Igbá tí mo gbélé ẹ lọ́wọ́ nǹkan.
Mo sọ pé mi ò ṣe mọ́.
Afẹ́fẹ́ bí wọ́n rìnrìn àjò.
Ilẹ̀ pa ń bẹ lẹ́yìn ìwọ gangan lára.
Àfi ẹjọ́ ìyá àwòdì ò lè gbẹ́dìyẹ.
Ọmọ ìyá mi, eléyìí ò ṣe dúró wò, eléyìí ò ṣe dúró wò, má dúró.
Ṣùgbọ́n ṣé ikú máa ń dọjọ́ ní sáà máa ń dóṣù ni.
Ẹ ti ẹ̀ jẹ́ kí n ṣàlàyé ara mi.
Àlàyé tó fẹ́ ṣe ọ̀ lálàyé kan tó fẹ́ ṣe. Ìkà ni ẹ́, ìkà ni ẹ́.
Kí mo fẹ́ ṣe? Kí mo fẹ́ ṣe báyìí?
Ẹ bó wí fún yẹ̀yìn lẹ̀ kí jẹ́ kí wọ́n gbẹ̀mí yín o.
Ṣé kí n má parọ́ tán yìí? Ó dàbí ẹni pé ogun làwọn aráabí yẹn ń lò.
Ọlọ́ládé, ìwọ ló lọ sójú ogun yìí, ló lọ kọjú wọn o.
Àkókò àdúrà ti tó.
Wọ́n á bẹ́rẹ̀ màá sì ra nǹkan mi. Ọ̀ràrà ni mí, Ọlọ́run ní jẹ́ ara máa yé. Ẹ ló ṣé pàmpẹ́ ló ń lò ní àbí kúdà? Ò ní kúdà.
Olùmọ̀ tí mò ń lọ.
Local government ni.
Local government kọ́, state office là ń lọ.
Ẹ̀tọ́ mi ni mò ń jà fún. Kò sẹ́ni tó lè sọ pé kí n má jà fún ẹ̀tọ́ mi o.
Ibi mo kọ́wọ́ ẹ̀rọ tó. Èsì kọ́wọ́ ẹ̀rọ o, òun náà fọ́ fún fine boy ni o.
Nílùú òyìnbó tàwa, kò kí n dárí bímọ nílùú òyìnbó.
Ìwọ kàn jáwò kákan fi ṣẹ̀ṣà ká wá ní ìwọ kàn jẹ́ bí ìyàwó ilé mi, èmi wá ní ọkọ ẹ̀, mi ò lè jẹ́ lówó ọbẹ̀ láyé. Èmi.
Ẹ ìgbà tí ń dẹ́gbẹ̀rin.
Ẹ ah, mo dẹ́ gbé.
Kí ló wá bàtà yìí?
Yé, wọ́n tún fẹ́ wọn sáìsì abẹ́ o, sọ́ọ́rí pé tiẹ̀ ti yẹ gan.
Níṣẹ́ láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Dídé náà, àwọn aládùúgbò máa wù ẹ́.
Wá mi ò lòlùsùn àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ọlọ́mọ gbàgbé mi.
Ṣé mo pé irú ọkùnrin bíi Starboy ṣọ̀wọ́n?
Ọkùnrin bíi Starboy ṣọ̀wọ́n, ṣọ́bìnrin bíi tèmi ò ṣọ̀wọ́n.
Wọ́n dẹ̀ kó wà ní búrẹ́dì kiri lọ, àwọn oníbúrẹ́dì lọ Canada, àwa tá à ń ṣiṣẹ́ lójú méjèèjì ní gbogbo ẹ̀dá pàápàá òbí kò mọ knockdown yìí.
Lọ́mọ ń bẹ́ẹ̀ jà sí lásán. Ṣé ló ti sọ ẹ di?
Ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀.
Ṣé ẹ máa ń bọ́ sọ̀rọ̀ gidi, ọmọ ti pọ̀ ọ̀gbọ́, ọmọ pé òní nẹ́tíwọ́ọ̀kì, òní nẹ́tíwọ́ọ̀kì. Ó ṣe á ní nẹ́tíwọ́ọ̀kì ọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀ nísìn.
Owó yòókù sọ fún mi pé òun mú dání bò náà tó fẹ́ kó bá mi ni.
Lọ́dọ̀ ta ni àti ta ni níwájú ta ni?
Ìwọ àti wọn ló yẹ kẹjọ padà.
Ta ni ń lé ẹnìkan fẹ́nìkan nù lé o?
Ọmọ kọ́ mi. Ó sọ fún mi kí láti tì lọ, wọ́n wà lókè.
Tí obìnrin kan bá torí ọkùnrin kú, igba ọkùnrin ló máa kọjá, wọ́n máa wá sísáré ẹ̀ bá wọn máa tọ̀ síbẹ̀, wọ́n máa tẹ̀lé mọ́.
Irọ́ ni o.
Lókè ní star tó wà lára bọ́ọ̀ rẹ̀ bí ẹni fún star bọ̀. Kí ló ń fi ló kiri bí rẹ pé ewúrẹ́ gbé mọ́ngòrò ámọ́ búrẹ́dì?
Sá.
Ìyàn pé bí ní ń pa á. Abọ́ òfìfo ló gbé wá fún mi kí n jẹ.
Ó nǹkan tí Bíntù ní gbé wá fún yín.
Ilá àyàfi kí ìbámu bó ṣe délẹ̀ lókù. Ó lọ́n bá fan break ẹlòmíì lẹ́yìn ní wọ́n pe tí ó yà lọ́lọ́ fi fan break ẹlẹ́.
Bí kìnìún bá pàkájàre, gbogbo ẹranko apá késekése, àṣàṣì ẹ̀ẹ́dì. Èmi ni èmi.
Sìgìdì lẹ́yìn ilẹ̀kùn iná gorí ilé fẹ́jú kẹ̀kẹ́.
Ológun mi o, ìlú òkun ni mo ti ojú òkun mi. Lójú ogun ni mo ti pọ̀lọpọ̀lọpọ̀ ológun dànù.
Ṣé ẹ máa lè mi?
Àlàáfíà o! Ìgbín ká, ẹ̀bìtì ká, ẹ̀bìtì tí ò bọ́ wọ̀ yẹ.
Láìpẹ́ ẹ̀kìrì là ń gbọ́. Àìfawọ́ ẹ̀dágbẹ̀dú. Ẹ fẹ́ kí gbogbo òwe àwọn baba ńlá baba wa kó ṣòfò dànù.
Ẹyin tó ní ayé o, ẹ mú mẹ́ta ní o.
Ọmọ Adéyẹyè fúnra rẹ̀ ní òròkó, fúnra rẹ̀ ní òròkó.
Ẹ wo, ẹ sọ fádé níran ọmọ Adéyẹyè.
Kúsọ̀rọ̀, kúsọ̀rọ̀, kábíyèsí. Òkú kì í rọwọ́ mọ́kọ́.
Ìtú ọwọ́ rẹ.
Àrọ̀ ni ò lẹ́sẹ̀ jà. Àdógbàdùn mi, ó pa kulẹ̀ wọ́.
Orílẹ̀ náà kú, orílẹ̀ náà. Àkáàjì kó akọ́jà kò tó pa káyà o.
Ó tún àgbà. Òní orí gbèmí máa yó, ọ̀la orí gbèmí máa yọ̀. Tímọ́tímọ́ ni wọ́n lùlù ọ̀bàrà òun ọ̀yẹ̀wò.
Oúnjẹ ló kàn mí kàn. Gbogbo ìlú ń dàrú àrò nígbèjà.
Káàbúrò yín ó tó wọ́ pé kẹ́ ẹ mọ bí ó ṣe fàyè.
Káwa náà tiẹ̀ kú òlóko ẹrú káyé jagun ní pápá.
Ó bẹ́kùn mi ní jagun tó bá jẹ́ pé ó bá ń pàgbọ́n ni ó bá gbà kojú ìjà lọ wà.
A máa ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó sì ń láàárọ̀ onú. Ọ̀rọ̀ yìí àbí mi, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹlẹ́mọ̀ níjà ìjà náà ìjà wọn rán òdìgbà ìgèdè síkùn ọlọ́nà fún asán. Ẹlẹ́ wà gbà kó
Mo rẹ́rẹ́ kí abẹ ní ìyá mi. Ọmọ akọ ọmọ òmùdá kankan tẹ iṣẹ́ àná ẹ̀ lórí ọmọ aṣígbó orí àná mo kọ ìyá mi ò gbọdọ̀ fi mí lẹ̀, ìyá mi mọ́ lọ.
Ogun kẹ̀.
Ìwádìí jẹ́ kó yé mi pé iná ni kú ṣòro, ó ṣòro ó kú gìrì pa. Ẹ̀gún èṣùṣù ni ó ṣòro dìgbò.
Ẹbírí mi ò bẹ̀rù ẹja pípa lódò. Mọ̀pẹ̀mọ̀pọ̀ kí ń pè lásán. Ojú ẹ̀jẹ̀ ní pa wọ́n ní pàǹkóró. Ẹ̀yin ẹgbẹ́rún ní mọ̀lẹ́dà. Mo pè yín ní pọ̀kù. Ẹ jẹ́ mi ní pé ayé.
Gbogbo ewúrẹ́ làgbé gúngún. Àtẹ̀fọ́ àtẹ̀dí láwọn wọn lóde ìrìmọ̀jẹ́. Atẹ́lẹsẹ̀ ògùdọ̀ wúrú. Bẹ́lẹ́dẹ̀ tẹ̀lé àpò. Ẹni tí wọn ò ní fẹ́ kìjà bí kìíní kó tó ṣọṣẹ́. Àwa ti ṣetán láti bá ọ ṣiṣẹ́. Mọ́tà ó! Àgbọ̀ngbọ̀ orí ògùn wáyé. Aṣọ agbára ò ṣe dàbọ̀ra. Babaláwo ò gbọdọ̀ jẹ́ yẹ̀sù. Mọ́tà kílẹ̀ lọ́tún kílẹ̀ lọ́sì. Ọlọ́pàá òbí àgbẹ̀tì.
Ilẹ̀ mọ̀ ká o! Ilẹ̀ mọ̀ ká o!
Bàbá lọ àdé.
Kódékódé.
Láwọn ta kò tó.
Kódékódé.
Bàbá lọ àdé.
Kódékódé.
Láwọn ta kò tó.
Kódékódé.
Ó ti wá dojú àgbà mi ẹni ò lè wẹ̀ kó má ṣe kán lùdò.
Kódékódé.
Kódékódé láǹtà kò tó ń lé.
Kódékódé.
Bó lè dogun kó dogun o,
bó lè dìjà kó dìjà o,
bó lè dogun kó dogun o,
bó lè dìjà kó dìjà o. Kò ní àròrò kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o.
Ilẹ̀ mọ̀ká o. Ilẹ̀ mọ̀ká o. Ewé kan mo gbé ìgbẹ́wé níjà mi o. Mo mọ̀ tún kálá mo mọ̀ sí kakọ̀ gbẹ̀ngbẹ̀ àyà ni mo fi gbógun mọ̀ wálé ọmọ alápò tí ń tàbí ràn ganan lójú ogun. Ẹ̀sọ́ kò yọ ọmọ àgbọ̀nyún yẹn lólú ọlọ́ta ẹ̀gìn máa lérí ikú pogun gbọ̀ngbọ̀n mọ́kànlẹ̀kọ̀ ń rọ̀ ọmọ àbàtì ẹ̀yọ.
Bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà o, bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, ilẹ̀ mọ̀ ká ń bọ̀, ẹ̀fúnla ẹ̀bìlà o. Bó lè dogun kó dogun o, Ilẹ̀ ló mọ̀ ká o ẹ̀.
Ó lè dìjà kó dìjà o. Ó lè dìjà kó dìjà o.
Bó lè dogun
Òní àròrò kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o.
Bó lè dogun kó dogun o,
Ó lè dìjà kó dìjà o.
Ojú pọ́n roro.
Ó lè dìjà kó dìjà o.
Torí
Òní àròrò kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o.
Ilẹ̀ ló mọ̀ká, ilẹ̀ ló mọ̀ká, ilẹ̀ mọ̀ká, ilẹ̀ mọ̀ká, bó bá lọ wà á dé. Kódékódé látàkù tó bó bá lọ wà á dé. Akíkanjú obìnrin, ọkùnrin, obìnrin wà, obìnrin wò, ẹni kò mọ̀, ẹni mọ̀ òkò, òkò láti tẹnu bọ́jò. Bó lè dogun kó dogun sẹ́, bó lè dìjà kó dìjà o. Òní àròrò, òní àròrò, òní àròrò, ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ wù ẹ́.
Ó lè dìjà kó dìjà o.
Ó lè dogun kó dogun.
Ó lè dìjà kó dìjà o.
Torí pé
Òní àròrò kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o.
Ó lè dogun kó dogun o.
Ó lè dìjà kó dìjà o.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o.
Ó lè dìjà kó dìjà o. Òní àròrò kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o.
Ó lè dogun kó dogun sẹ́.
Ó lè dìjà kó dìjà o.
Ó lè dogun kó dogun.
Ó lè dìjà kó dìjà o.
Torí
Òní àròrò kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o.
Bẹ́torí mi sí gbẹrẹ ẹ̀jẹ̀ wọ, bẹ́torí mi jẹ́ odidi àkàlàmàgbò ẹ̀dùn. Èmi mọ̀ká dé ọ̀párẹ̀dà sọ́dìdì. Dúró dèmí rẹ kò lè dẹ́rù bá kú, jìnnìjìnnì rẹ ò lè dẹ́rù balẹ̀, pípọ́n ojú rẹ ò lè sún àrà. Ọjọ́ tí gúdúgúdú bá ya ní ẹrù ẹ̀ tún balẹ̀.
Àdó torí ògùn wáyé, aṣọ akẹ́kọ̀ọ́ ṣe dàbọ̀ra, babaláwo gbọ́dọ̀ jẹ́ yóò sùúrù, mọ̀ká sílẹ̀ lọ́tún tilẹ̀ lọ́sì, ọ̀rọ̀ gbà òbí àgbà ẹ̀sìn.
Ilẹ̀ mọ̀ká o. Ilẹ̀ mọ̀ká o. Ewé kan mo gbé ìgbẹ́wé níjà mi o. Mo mọ̀ tún kálá, mo mọ̀ sí kakọ̀ gbẹ̀gbẹ̀ àyà ni mo fi gbógun.
Kàdá fún yín, ẹlẹ́wọ̀n
ta. Gánà lójú ogun. Ẹ̀sọ́ kò yọ ọmọ àgbọ̀nyún ẹbí lólú ọlọ́ta ẹ̀gìn máa lérí ikú pogun gbọ̀ngbọ̀n mọ́kànlẹ́kọ̀ọ́ rọ̀ ọmọ.
Lẹ́mi mọ̀ká tí mo gbọ́kọ̀ tí mo gbọ́lé lọ́wọ́ yín, ṣé ẹ mọ̀ pé mi mo fẹ́ gbà ní? Wọ́n sì gbẹ̀mí yín lọ́kọ̀.
Kó lè dìjà kó dìjà, ọlọ́mọ kìlọ̀ fún ọ ilẹ̀ mọ̀ ká ń bọ̀ ẹ̀fọ́là ẹ̀bìlà o. Ó lè dogun kó dogun o.
Ó lè dìjà kó dìjà o.
Ilẹ̀ ló mọ̀ ká o ẹ̀.
Àwọn aṣọ yìí rẹwà púpọ̀.
Ó lè dogun kó dogun o.
Wọ́n gbà ní ìlú yìí.
Ojú pọ́n roro.
Èmi ìyálòdì láńlẹ́yìn.
Ilẹ̀ ló mọ̀ká, ilẹ̀ ló mọ̀ká, ilẹ̀ mọ̀ká, ilẹ̀ mọ̀ká.
Tánu? Ta ló ń sọ̀kò sórí ilé mi? Ìwọ tánu?
Akíkanjú obìnrin.
Ìwọ tánu?
Ọkùnrin, obìnrin wà, obìnrin wò. Ẹni kò mọ̀, ẹni mọ̀ òkò, òkò láti tẹnu bọ́.
Tánu? Ta ló ń kọlẹ̀kùn? Oko ní àbí ẹ kanlẹ̀kùn?
Dogun kó dogun sẹ́, ó lè dìjà kó dìjà o.
Ẹ bẹ̀rẹ̀ rádaràda yín nìyẹn o. Ẹ má gbedele tèmi o.
Oní àròrò ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ wù ẹ́. Ó lè dogun kó dìjà o. Ó lè dogun kó dogun.
Ó lè dìjà kó dìjà o.
Torí pé
Òní àròrò.
Yẹ! Yẹ! Ta ló wọlé kẹsọ mi? Ta ló wọlé kọlẹ́kẹ́ mi? Yẹ! Owó jọ́nà! Yẹ! Ìdágìrì ti wọlé mi! Ìdágìrì ti wọlé mi! Kábíyèsí! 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 Ta ló wọlé kọyún mi? Kábíyèsí! Kábíyèsí! Yẹ! Yẹ! Kábíyèsí! Ẹ gbà mí o! Ẹ gbà mí, ẹ gbà mí! Ìdágìrì ti wọlé mi o! Yẹ! Yẹ! Kábíyèsí!
Dúró dèmí rẹ kò lè dẹ́rù bá kú, jìnnìjìnnì rẹ ò lè dẹ́rù balẹ̀, pípọ́n ojú rẹ ò lè sún àrà.
Ọjọ́ tí gúdúgúdú bá ya ní ẹrù ẹ̀ ń tú palẹ̀.
Tàníyà tí pọ̀gẹ̀dẹ̀ tó ń bẹ nínú afẹ́fẹ́ kó ní tó wọ́n jáde kó yẹ kí rí tó bá kó tó wà gbàsùn lẹ́yẹ. Tàníyà.
Àhá, olórí ogun, ta ló ń bá sọ̀rọ̀? Ìwọ àti ta ni?
Bàbá olóyè, ẹ̀yin máa wọ́n ti yín kò lè ṣe. Ẹ̀yin wọ́n. Ta olúwa ẹ̀? Ẹ̀yin ni. Ẹ ti ṣàgbákò lónìí. Ta ni ọ́? Ìwọ ọlọ́pàá onílé olóyè. Òkú lónìí o. Èmi mo sọ bẹ́ẹ̀, ẹ ní lóye alẹ́ pẹ́pẹ́pẹ́ o. Ilẹ̀ ni mo pè. Ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́ yẹ alápò òkè táwọn èèyàn pè lálápò òkà. Orí ẹni mo ti ń da, orí ẹni mo ti ń tẹ̀. Ògún làkàyè. Gbàgbà òun wèrè nìkan kú dànù. Ayé yẹn lè dá. Ibà mi sáàkì.
Màkà o! Àgbọ̀torí òkú wáyé, aṣọ àgàmọ̀ ṣe dàbọ̀ra, babaláwo gbọ́dọ̀ jẹ́ yẹ̀sù. Mọ̀ká kílẹ̀ lọ́tún kílẹ̀ lọ́sì, ọlọ́gbà àbí ẹ̀fẹ̀.
Ìwọ ni màkà. Ẹni lọ kú ọ. Wà wọ́n lórí ibú tó kí ọ yìí wọ́n fẹ́ fi kú ṣèwàjẹ́ fún wọn ní o. Wọ́wọ́ ìtìká ìmọ̀ lọ́kọ́tà pé fá. Àti mọ́mì lọ́kọ́tà pé èṣù ọ̀dàdà. Ó fò fẹ̀yẹ̀ mú iná gẹ́jọ́ òru. Lọ́kọ́tà pa òyà mi àjẹ́. Ògbọ́n ní sàkọ́jà. Òkúrò. Akọ́là máa yẹ kó kọ́ bá lọ ayé. Alẹ́ yìí lọ kùsẹ́. Èmi lọ wọlé sùn. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ó ní báwọn lórí ayé pẹ́pẹ́pẹ́. Níwà ọkùnrin lọ.
Kọ́rọ́jọ́gbọ̀n rẹ tó lóun ó parin ò lè parin. Akọ̀rẹ́ tó lóun ó padà ò lè padà. Ojú odídẹrẹ́ rẹ ò kúrò lóko ìwọ nǹkan jẹ. Ọjọ́ tí ìgbín bá fi ẹnu kọyọ̀, ọjọ́ náà ní kọlẹ̀ pa. Ilẹ̀ bá ń gbé mi.
Ilẹ̀ mọ̀ká o.
Àgbọ̀torí òkú wáyé, aṣọ àgàmọ̀ ṣe dàbọ̀ra, babaláwo gbọ́dọ̀ jẹ́ yẹ̀sù. Mọ̀ká kílẹ̀ lọ́tún kílẹ̀ lọ́sì, ọlọ́gbà
Ẹwẹ́ kan mo pé ìgbẹ́wẹ́ ní jámi o. Mo mọ̀ tún kálá mo mọ̀ sí kakọ̀ gbẹ̀ngbẹ̀ àyà ni mo fi gbógun bọ̀ wálé ọmọ alápò tí ń tàbí ràn ganan lójú ogun.
Nílùú tó lọ́ba tó tún níjòyè nù. Kí mo ka ìdágìrì tó wá sọ̀rọ̀ ẹ̀dẹ̀rù jèjì sí wa lọ́rùn. Àyà tún wá kó títí tí àwọn tí wọ́n ń kó ìsákọ́lẹ̀ bọ̀ wá fún kábíyèsí, ó sì dá wọn lọ́nà, ó gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn, ó kó lọ nú ilé ẹ̀.
Olóyè, níjọ́ òní tí mo sunkún wá ààfin tí mo lọ́jà mi lólè, ẹni kí n tẹ̀ mọ́ra, ìlú ò wá nǹkan ṣe sí lẹ fi tù mí lójú. Kápẹ́ ìlú tí wá wá nǹkan ṣe sí, ó ṣeé ṣe kágbára rẹ̀ má ṣàn dáàfin.
Ọjọ́ rí sọ ọ̀rọ̀ làákàyè lọ sọ.
Ó dàbí pé ojú sùnùkùn tá a fi ń wo kinní, ó ti ń jẹ́ kí n tó wà lẹ́yìn kan ó fẹ́ máa wà lọ́wọ́. Ẹ wo igi tá a bá fojú di, ó lè fọyàn lójú o. Odò tá a bá sì fojú rí náà rèé, Elédùmarè ọgbó lè gbé yàn lọ. Ẹ̀yin kábíyèsí, ẹ má jẹ́ á fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tá a bá fọwọ́ yẹpẹrẹ mú kábíyèsí, ó ṣeé ṣe kágbára lù ọmọ kà mọ́ o. Ẹ já tètè wá nǹkan ṣe sí i o.
Ẹ ọ̀dà, ẹ gbọ́, kókó títí ẹ̀ ṣẹlẹ̀ láàrin ìlú yìí lásìkò ńkọ́.
Nkúkú ń bẹ kábíyèsí, ń dásà kọ̀ọ̀kan mi ń tiẹ̀ nù. Ó ń dásà kílẹ̀ nìkan ó ṣe fún mi nù.
Ọ̀dà.
Ẹ̀yin ẹ̀ sọ.
Kábíyèsí o. Ẹ wò, ẹ gbálẹ̀ lásìkò lọ. Ìtọ́ tí mo túlẹ̀ kò gbọ́dọ̀ gbẹ. Ẹ pé kó bá mi láàfin.
Adétọ́ kábíyèsí.
Kábíyèsí o.
Ṣé ẹ ti dé àbẹ̀ṣẹ̀ lọ ni?
Bójú bá ń ṣe pé kéèyàn yọ bójú bá ìpè tọ nǹkan tó ń ṣe nǹkan tó ń ṣe lélẹ́yìí kọjá. Kọjá bẹ́ẹ̀ kábíyèsí.
Ọba ló tiẹ̀ láṣẹ.
Ìdá ilá àárọ̀. Ìdá ilá àárọ̀.
Tó bá bá sọ àṣẹ́gun.
Àṣẹ́gun bẹ́ẹ̀.
Nígbà tèmi, ẹ rí nǹkan kan ṣe sí o. Ẹ ṣe nǹkan kan nígbà tó kó mi lẹ́rù lọ.
Ìyálóde, ṣe bá sọ yín làwọn olè jí kó. Gbogbo òlú sì ti dáwó, wọn ti ra sọ míì, wọn ti kó fún yín. Gbogbo òlú náà ló sì mọ̀ wípé aṣọ jẹ yín lógún ju ọmọ lọ.
Ẹ wo, ohun tó bá wo lówó ló ń fowó ẹ̀ ṣe o. Ó wù mí kí n ra aṣọ ni mo rà.
Mo ṣàyàtọ̀ sẹ́yìn tẹ̀ ń fowó sóògùn.
Ta ni o, ta ló bá wí o? Tọ́rọ̀ bá jọmọ́ rẹ̀ tí yóò bá lè sọ̀rọ̀, ẹ̀rù ìjà ní báyẹn o, kábíyèsí.
Mo ló tó. Lásìgùn o.
Ẹ káre o, ẹ káre.
Sákì o.
Sẹ́yìn ni látàáfin tí ò sí.
Kábíyèsí ní kẹ́ máa tẹ̀lé wa bọ̀ láàfin báyìí báyìí.
Òun náà mo ṣe bí yín pé kí ni tí ń ṣẹlẹ̀ láàfin, kí ló ṣẹlẹ̀?
Àmọ́ bàbá.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ń bọ̀. Ó dá ẹ lọ wí fún bàbá. Ẹ jẹ́ wọn mọ̀ pé a kì í bó níṣẹ́ rìn. Wọn kàn wọ́n lára láìpẹ́. Ẹ ǹdẹ́. Kí ni ò bá dé? Ẹ̀yin ọmọ, ẹ dilé mú mọ̀mọ́.
Olúwa mi, Olúwa mi, pánsá ò fura pánsá jáná, ajá ò fura ajá jìn, bónílé ò bá fura olè ó kó lẹ́rù lọ. Ṣé ẹ rí ààfin tẹ́ ẹ̀ ń lọ yìí? Àmì ara ń sọ mí pé kẹ́ ẹ mọ́ lọ pé ewu ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
A kì í dẹ́rù ikú balẹ̀, a ní pète ikú sílẹ̀. Ẹni bá ro kúrò mí pé kí n wọlẹ̀, ó dá mi lójú pé ilẹ̀ ó gbé mi ni. Wọn ò ṣàdúrà o, wọn ò sọ kẹ́ ẹ lè ṣàṣẹ. Ohun tó dá mi lójú ohun tí mo mọ̀ ni. Ẹni bá pète kúrò mi tó ro ikú sí mi, àtọwọ́ àtàwọn ẹbí rẹ̀ ni wọ́n filẹ̀ ṣaṣọbúra. Bí ó ti rí nù, kọ́ba àlú ro kú sí mi, àwọn òṣàlù ó padà lẹ́yìn.
Ayé tó ní ṣe kò yí ẹ̀ṣọ́ ilẹ̀ ló mọ̀ aráyé ẹ̀ fúnra.
Ọ̀rọ̀ jìnnà, wọ́n pète ikú sí mi mọ́ o, ibi ò ní bá ọ.
Ilẹ̀ ni ó sùn o,
Dílé mú. Mọ̀ ń bọ̀ o.
ilẹ̀ pè mí o, alápòore o, tí gbogbo èèyàn ń pè lálápò kà. Orí rẹ ní ká ń gbé, orí rẹ láṣọrẹ ń gbé. Ilẹ̀ ló mọ̀ọ́kà, ilẹ̀ ló mọ̀ọ́kà, ojú wa ṣe bí màá pọn kòkòkòkò ni. Òtóróróróró mi ayé ẹ láwórí, ẹ láwórí, ẹ láwórí làwọn mìíràn bàtà ń ké. Ilẹ̀ ló mọ̀ọ́kà o. Òtẹ́rẹ́rẹ́ o, ayé ilẹ̀ o, bí ogun bí ogun ní ṣe kò yí ẹ̀ṣọ́ o. Ilẹ̀ ló mọ̀ ọ̀ka, aráyé ẹ̀ fúnra. Ọ̀sán pọ́n kọrí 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 ojú àfihàn ọjọ́ tẹni. Òórùn kàtàrí gbọ̀ngbọ̀n ojú àfihàn ọjọ́ tèèyàn. Mọ́ bá dalẹ̀ wọn akẹ́bùn wọn
Òde kínní èmi ò lọ mi ò ní aṣọ tí mo fẹ́.
Èmi ò ráṣọ o. Mi ò ráṣọ. Èmi ò tiẹ̀ ráṣọ.
Ẹ ǹlẹ́ ìyá o.
ọjọ́ ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún ni yòyò tí ń bẹ lọ́nà tàdé.
Ẹ káàbọ̀ yá wa o.
Ọ̀sán pọ́n kan rí mo lójú àfihàn ọjọ́ tẹni.
Kí ló ń ṣèyá yìí tó jẹ́ pé àtàárọ̀ àtọ̀sán ló fi máa ru omi gbóná kiri?
Òórùn kàtàrí gbọ̀ngbọ̀n ojú àfihàn ọjọ́ tèèyàn.
Kí ló ṣẹlẹ̀?
Kò yé mi o.
Kólekóle mọ́yálé mi o, kólekóle máyálé mi o, kólekóle máyálé mi.
Àbí síwín ni mo gbọ́ níjọ́ tán ti bí mi. Èmi ò wá mọ̀ ti yá yìí tó ń rù kòkò kiri o.
Ilẹ̀ ṣálẹ̀ ilẹ̀ lórí gbogbo wa, ọ̀run wò wá
Àmọ́ ṣá o, ìkọ̀kan ni mò ń rò ó. Látijọ́ tọmọ ìyá ìyá àtọkọ ọmọ ẹ̀ ti kú, ó ní ìyá ẹ̀ ti ń ru kòkò yìí kiri o.
mọ̀ká o. Igúnnugún o ẹyẹ ayé,
Kójú ó má ríbi, gbogbo ara lóògùn.
Ṣèbí wọ́n ló wá fífi di kókò kiri.
Ah, já máa lọ, já máa lọ, já máa lọ.
Dúró kó gbọ́ ilé tó kù. Tiẹ̀ náà ń bẹ lára rẹ.
Ilẹ̀ ló mọ̀ká o. Òtérèrè o ayé ayé ogun bí ogun ní ṣe kò yí.
Kò ṣẹlẹ̀ rí kán jalè lọ́jà nínú ìlú yìí, n ò gbọ́ rí débi tí ń rere. Àfi bí ìyá lọ́jà ṣe dé ló bá ní wọ́n mọ̀ jalè lọ́jà. Mo ní kò lè ṣẹlẹ̀, ṣé òun máa fi ọjọ́ orí òun purọ́ ni? Ah, hey, nílùú tó lọ́ba tó níjòyè tó sì láwọn aláàbọ̀ tá a sì láwọn aláàbọ̀. Ọ̀dà o.
Lánṣígun, Lánṣígun, ọgbọ́ àbọ̀ ọ̀gbọ́, wọn ló lè wọ̀lú, ọ sì rí nǹkan ṣe sí i, ọ sì lájúlẹ̀. À dúnà, kí láǹfààní rẹ gan? Kí láǹfààní àwọn ọmọ ogun tó ń kó káàkiri ìlú? Mo bí ọ, bóṣù bá sì parí tìlú òfun ọlẹ́tọ̀ rẹ, ọmọ sọ káàkiri ìlú bí òkú ọlọ́mọ kan ni. Wo, èmi ò rí kókó rẹ o.
A ò tiẹ̀ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, a sì máa ṣe kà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 . Wo ìwọ la jí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí símọ́ lórí o.
Gbogbo ohun tí wọ́n kó pátápátá lọ́jà Láṣìgùn ni yóò sanwó ẹ̀. Nígbà tí ó ṣe pé kí ìgbowó ààbò bí kábíyèsí ṣe ń san làwọn olóyè ń san, ọ̀rọ̀ tí ẹ̀ sí ń bẹ̀ òun ni yóò san.
Kábíyèsí o, kábíyèsí, kábíyèsí, ẹ̀yin ni wọ́n bẹ̀ jù, ẹ mú bínú sí mi. Báwọn olóyè bá ń tàbùkù mi tí wọ́n ń nàka ẹ̀tẹ́ sí mi lásìkò yìí, n ò rí wọn bá wí, nítorí wípé ohun tó ṣẹlẹ̀ ló ní ká wá mọ̀. Gbogbo ohun tó wà lẹ̀ pátápátá ẹ̀bi mi ni o, nítorí èmi láláàbò òlú lóòótọ́. Bó lè bá sì jà níbì kan, èmi ni wọ́n pè. Àmọ́ kábíyèsí, ó rú èmi fúnra ara mi lójú. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ fọkàn ara yín balẹ̀, nítorí ẹni dánwó eléyìí wò mọ òfin tí ń bẹ nù ìlú yìí wípé ẹni bá ja olè nínú ilé ara rẹ̀ yóò kàn dín nínú yọ̀. Kábọ̀ torí pé kéèyàn wo odindi ọjà kó lọ jalè bẹ́ẹ̀, ó forí ọkà ọmú ni. Ẹnu dọ́rù rẹ̀ wò finá sí orí òrùlé ni, ó sì sùn fànfàn. Ta ni ó mọ̀ pé iná ni ó gbóhùn àtàwọn ẹbí rẹ̀ mọ́jú? Kábíyèsí, ẹ mọ̀ bẹ́ẹ̀ bàbá o.
Lásìgún, bẹ́ẹ̀ o sì mọ̀ pé n téèyàn ṣe níyì òun náà ní ṣe tẹ̀. Wá wò mí, mo fún ọ ní ọrún tó bẹ̀rẹ̀ látòní. Mo fẹ́ rójú aṣebi, mo fẹ́ rójú àwọn amòòkùnṣìkà. Ọ̀run ni mo pè é.
Kábíyèsí, ó rí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀.
Wọ́n kàn kóra wọn kiri
Kábíyèsí, àwọn ilé ìkànnì jẹjẹ ló lásán ni o, wọn ò sí nǹkan kan lù rárá.
Wọ́n kàn kóra wọn kiri lásán ni.
Ẹnu sí, mo ti sọ fún, mo sì ti fún lọ́rùn. Ẹ sì mọ̀ pàṣẹ lọ bá pa.
Mo ní ó gbà wá o, Elédùmarè gbà wá o, wá bẹ̀bẹ̀ ni. Gbà wá o, Olúọ̀run gbà wá o. Gbà wá o.
Ayé mojúbà, ayé mojúbà, ayé mojúbà. Ìbẹ̀yìn ìyá mi ọ̀gbàgbà tí ń gbọmọ aláìlẹ́nìkan. Ẹ̀yin làgbà ẹlẹ́yẹ tí ń mumi nínú apẹ́ ńlá. Ẹ̀yin ló ní bàǹtẹ́bẹ̀lẹ̀ jà tí fi ń bọ́mọ aláìgbọràn jà. Ẹ má fi bá mi wí o. Pípẹ́ tí mo pè yín, mo pè yín torí kẹ́ ẹ wá jẹ́ mi sí ni. Pípẹ́ tí mo pè yín, mo pè yín kẹ́ ẹ lè pọ́n mi lé ni. Ọmọ inú ọgbà ni mí, ẹ mọ̀ jẹ́ ṣiṣu yọ o. Ìyá mi o! Ìbá yín o.
Ìbá ṣẹ.
Ẹ ṣeun o, mo júbà o.
Ìbá ṣẹ.
Mo júbà o.
Ìbá ṣẹ.
Ayé mo júbà o.
Ìbá ṣẹ.
Ayé mo júbà o.
Ìbá ṣẹ.
Ẹ ṣeun tẹ́ ẹ jẹ́ mi o. Ẹ ṣeun.
Lásìgún. Ọlásìgún.
Ìyá mi.
Bẹ́yìn ọ̀bá gbọ́ tẹnu ẹ̀gà yóò lẹ́yìn oko ń pàtó. Ilẹ̀ mọ̀ká náà ò déédéé dìdágìrì. Ẹni akọ́ńkà tó gbàkà, ìkà ń bẹ́nu rẹ̀ tẹ́lẹ̀ ní ayé lọ́kẹ́sìn lóró. Ẹ̀sìn ò déédéé níkànú. Ìdágìrì náà ò déédéé sẹ́rí wọnú ìlú yín wá. Wọ́n dá lóró ní ilẹ̀ mọ̀ká, ilẹ̀ ríkà.
Baálé mi, ẹ wò ó, kò sí nǹkan méjì tí ìrònú máa ń ṣe lágọ̀ọ́ ara ju àìsàn lọ. Ẹ yé ronú mọ́, kò sì sí bẹ́ẹ̀ dá sí lè ronú tó títí títí kò ní ayọ̀. Àmọ́ èmi nígbàgbọ́ wípé Elédùà tí ń sebẹ̀ nídìí àrò kò kúrò ń bẹ́ẹ̀. Bí ọgbọ́n ọmọdé tèmi o. Ìbá gbà yín níyànjú pé bóyá kẹ́ dìde kẹ́ bóde, kẹ́ lọ bá àwọn ọ̀rẹ́ yín lọ́nà oko. Bó ṣe nǹkan ẹyọ kan àbí méjì àbí mẹ́ta, ẹ rí gbé wálé kílẹ̀ ò tó ṣú o. Àti wípé Elédùà tó kún ń ṣiṣẹ́ láti jọjọ́ ẹ̀ kò tí ì kúrò níbi tó ti ń ṣe é. Ìgbìyànjú lásán láàgbẹ̀ kú ń gbà. Elédùà báyìí ní jẹ́ kí iṣu ó ta.
Àṣàbí, Àṣàbí ọmọ arábàmbí, ò ní dààmú.
Àṣẹ.
Ò ní wọ̀ kó.
Àṣẹ o.
Ò ní wò di aṣọ kẹ́yìn ayé.
Àṣẹ ẹlẹ́dàá mi.
Àṣàbí okó àdúró tì. Aya dáadáa ni, aya rere, obìnrin tó fi ń ṣàdúrà fóbìnrin. Bó bá jóbìnrin mi ni, á ti fi mí rẹ̀, àní mi ò dá. Àmọ́ ní gbogbo ìgbà ó máa ń dúró tì mí ni, tó máa fi ń yé mi pé bẹ́ẹ̀ mi ò bọ́ ìṣe ò tán. Àṣàbí, àmọ́ ó ti fẹ́ máa sùn mí. Àṣàbí, má jẹ́ tán. Dákun, eré kí mò ń ságọ̀. Àṣàbí, mò ń gbìyànjú níwọ̀nba ara tèmi, ó sì pọ̀.
Mo Elédùà yóò sì dé gbìyànjú yín ládé.
Lọ́dún wo èyí kí Elédùà wò látijọ́ ẹ̀ tí ò dé adé? Ṣé ó dìgbà tèmi olúwa rẹ̀ bá tó bọ́? Àṣàbí, omi tán, ó ní ìdẹ̀sọ́rọ́kọ oko ta ni? Ṣé bàbá ya kó bàbá mi nù kó síbi kan ní? Ìṣèbó koróko lọ́rùn tún ní ìkọlù. Èmi mo gbọ́ tiẹ̀, mo sì gbà torí ìgbìyànjú náà ni. Àmọ́ sórí má jẹ́ ń tàn, nǹkan kan ni mo máa ń sọ fún Elédùà lójoojúmọ́ bí n bá jí. Mo máa ń sọ fún un wípé gbogbo ìgbìyànjú mi, kòókòó mi, rárá mi inú ayé kò gbọdọ̀ já sásán.
Àṣẹ. Kò lè já sásán.
Kò gbọdọ̀ já sásán.
Kò lè já sásán bá lè mi. Elédùà ò sùn kò wò ó.
Kò gbọdọ̀ já sásán. Kí ni sorókò?
Bẹ́ẹ̀ni.
Bá ti jẹun tó fẹ́ ni. Àbùsẹ̀bùsẹ̀.
Ó dẹ̀ mọ̀ pẹ́ o. Ẹ má jẹ́ lé oṣù o.
Ẹ Àṣàbí, bí n bá pẹ́, bí rẹ̀ bá sú, oko ni mo wà. Àtijọ́ àti mu ni mò ń bá ká.
Ó yé mi, àmọ́ ẹ mọ̀ pẹ́ nù.
Bó bá ti jẹun tó fẹ́ ni, àmọ́ sáà fi mí ṣàdúrà. Àṣàbí, àdúrà mi fi tì mí.
Mo sì yọ ọmọ wa.
Pé bí mo ṣe lọ ìrìn ní kí n bá bọ̀.
Ẹ bá lè pàdé.
Kí n má lọ lásán o.
Òun lọ lásán bá lè mi.
Lọ́wọ́ rẹ̀.
Ẹ mọ̀ pẹ́ o.
Ẹ dákun, bá ń tọ́jú ọmọ mi o.
Ń tọ́jú rẹ̀. Ẹ mọ̀ pẹ́ o.
Alápòore o, tí gbogbo èèyàn ń pè lálápò kà, orí rẹ nìkan.
Ìdágìrì èkúté rẹ̀ síléyà, ìdágìrì lójúláyà, ó wọnú àfiwájà ńlọlẹ̀.
Kábíyèsí olúwa mi o.
Kábíyèsí olúwa rẹ wo ló ń pè? Bí mo ti ń wò yìí, ẹ mọ bẹ́ẹ̀ ti wá dàgìrì. Ìdágìrì wá sáàfin, ó wá jà ńlọlẹ̀, ó wá ń pe kábíyèsí olúwa mi o, kábíyèsí olúwa mi o.
Èèwọ̀ òrìṣà.
Èèwọ̀ kí ni? Ẹ fọ́ sílùú kẹ́ ẹ wá dàgìrì fún mi, kẹ́ ẹ gbé lápá ìyàká àtòkù rẹ̀ àtàyè rẹ̀. Mo fẹ́ rí dàgìrì báyìí. Tẹ́ ẹ bá gbé débí, ẹ̀mí yín lẹ fi kí.
Olúwa mi, ẹ gbà kó ti ṣe é ṣe. Ẹ yọ wọn, ó yá.
Ẹ̀mí yín lẹ fi kí o. Kò ní dáa fún yín. Ìdágìrì ọ lọ sèlú rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ tí ń lọ ohun àtòkù rẹ̀ àtàyè rẹ̀, mo fẹ́ rí láàfin ní àyìn. Tí a ti gbọ́? Ẹ wo bí ẹ̀yin ti ewúrẹ́ bá kọjá kẹ́ ẹ yàn, bí àgùntàn bá kọjá kẹ́ ẹ yàn, bí ìdágìrì bá débí ẹ fìbọn fọ́ orí ẹ̀, wọn ò ní sọ́dún márùn lọ.
Ìdágìrì o, ibikíbi tó bá wà kó jáde síta, torí bí mo bá ká ọmọ bíkíbi tó fún mi ní gbódídí sán, ikú lèrè rẹ. Ìdágìrì o.
Kódékódé láwùntà kò tó kódékódé tàbá lọ.
Ìdágìrì o!
Ìdágìrì o!
Láwùntà kò tó kódékódé.
Ìdágìrì o!
Kó má ṣe kan lùdò kódékódé. Kódékódé láwùntà kò tó kódékódé. Bó lè dogun kó dogun o, bó lè dìjà kó dìjà o, bó lè dogun kó dogun o, bó lè dìjà kó dìjà o. Kò ní àròrò kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o.
Ó sì dẹ́yìn méjèèjì lójú wípé ẹ mọ ibi tí ìdágìrì wà.
Òjíṣẹ́ ọba, a ò lè parọ́, kò sí ìdágìrì ní àyìn.
Bó bá sì rú yín lójú, ìyẹ̀wù yín ẹ̀ wò ó.
Kan mo pé ìgbẹ́wẹ́ ní jámi o. Mo mọ̀ tún kálá mo mọ̀ sí kakọ̀ gbẹ̀ngbẹ̀ àyà ni mo fi gbógun bọ̀ wálé ọmọ alápò tí ń tàbí ràn ganan lójú ogun.
Ó dáa. Ògbẹ̀rí jíjẹ́ ẹ̀bìlà.
Ẹ̀sọ́ kò yọ ọmọ àgbọ̀n yún yẹn bí lólú ọlọ́ta ẹ̀gìn máa lérí ikú pogun gbọ̀ngbọ̀n mọ́kànlẹ̀ kan rọ̀ ọmọ àbàtì ẹ̀yọ. Bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà o.
Oníṣẹ́ ọba sí òsì.
Ìdágìrì ńkọ́?
Elédè ọmọ ní jẹ́ àrídàgìrì, ìdágìrì bíi tìbò, ìdágìrì ò sí nílé mi.
Ó sì dá ọ lójú?
Bẹ́ẹ̀ ni.
Ọkọ rẹ ńkọ́?
Ọkọ mi ti lọ oko. Oníṣẹ́ ọba sí òsì.
Ee, wo wo wo, arábìnrin, wojú mi dáadáa. Tí mo bá padà wá lọ́wọ́ àbọ̀, torí mo bí ọ ní ìdágìrì, òní kò sí ní àyìn. Mo bí ọ lọ́kọ rẹ, olóòtí lóko. Bí wàá padà rí i pé rọ́ ló ń pa, ó jẹyàn rẹ níṣu, èmi mo sọ bẹ́ẹ̀.
Baálé mi ò sì sí nílé.
Ó máa nàgbára. Ó máa nàgbára o. Ìyá máa ń jẹni tí ò níyàn kan. Sẹ́rẹ̀ tí ò bá níyàn, ìyá máa ń jẹ wọ́n. Iye dùn àkíyèsí mi gángan. Iye dùn àkíyèsí mi gángan. Ẹ mú rò sọ́tún, mú rò sósì. Ní tí ẹ̀mẹ́ ni mo ṣe. Síbi tó bá ní ẹni tí mo ṣe, síbi mò ń sùn mọ́, mò ń sì bẹ̀ pé kó dákun kó dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Láti ìgbà tó ti bí mi, inú òfin, inú ọ̀rá, ó máa dá, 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 ìjọ máa dá iná ni mo wà. Mo ti rìn kirikiri, kò síbi tí mi ò ti rìn dé. Lórí pé bóyá màá rí sẹ̀sẹ̀, ìyí sẹ́ mi ò rí. Bíbí mo rí ẹ̀ bá rí sẹ́, ló máa rówó jẹun, ló máa rówó ra sọ àsìkò. Ìdúró ò sì ṣàánú mi. Èmi ò mọ̀ pé báyé ṣe rí rèé. Èmi mú dáyé tó yóò dáa pọ̀. Ìyàwó mi bẹ̀rẹ̀, ọmọ ń bẹ ń bẹ, ìyá àgbà ń bẹ ń bẹ. Elédùà, wọn ò nírètí níbi kankan o. Èmi kì í ní burúkú yìí náà ni. Bí n bá gbowó délé kò sí ohun tó fẹ́ jẹ. Èmi wá rèé. Ẹ kò sí kankan náà. Àmọ́ èmi ò mọ̀ pé báyé ṣe rí rèé. Bó bá jẹ́ pé mo mọ̀ pé báyé ṣe rí rèé ìgbà tí mò ń bọ̀ nù ayé, wọ́n ti dira, mi ò dira. Mo dáyé tó yóò dáa pọ̀. Elédùà ò sì ṣàánú mi. Elédùà ò sì ṣàánú mi. Elédùà ò sì ṣàánú mi. Ṣé bí mo ti mo gbọ́ nìyí pé wọ́n ní inú òfin, nínú ọ̀rá ló bọ́ pàǹdọ̀rọ̀ ń dàgbà. Elédùà tèmi ṣe jẹ́. Elédùà kí ẹsẹ̀ mi kan. Ó sì síjú àánú wò mí. Ṣàánú mi. Má jẹ́ ṣàṣetì. Má jẹ́ kó rí mi burú. Elédùà, nǹkan ti fẹ́ máa ṣe mí o. Ojú ti fẹ́ máa tì mí, ojú ti fẹ́ máa tì mí. Elédùà, dákun dọ̀rọ̀ mi ro. Elédùà, dọ̀rọ̀ mi ro. Elédùà, Elédùà, àṣírí mi ò gbọdọ̀ tú kó tó bò. Elédùà, àṣírí mi ò gbọdọ̀ tú kó tó bò. Elédùà, ẹ gbọ́ mi dáadáa. Àní àṣírí mi ò gbọdọ̀ tú kó tó bò. Bó bá ṣẹyẹ, Elédùà, ẹ má jẹ́ ó ṣẹyẹ o. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Elédùà, ó fẹ́ máa fẹsẹ̀ méjèèjì tìró báyìí, ó fẹ́ máa jọra wọn o. Ẹ ṣàánú mi. Ojú ń tì mí, nǹkan ṣe Bá àánú pàdé, aláàánú kan, aláàánú kan, Elédùà ẹ̀ràn sí mi. Ẹ dákun, ẹ fi bòmí láṣìírí. Elédùà ṣàánú mi o. Elédùà ṣàánú mi o. Elédùà ṣàánú. Ẹ dákun, àbójú mi ń tàn mí ni, àbí mi ò ríran dáadáa ni? Bẹ́ẹ̀ sì ni mi mọ́ ti kà. Ẹ dákun, ìdágìrì kọ́ ni mò ń wò yìí? Ìdágìrì náà ni. Ń lọ sí pé ojú ń dùn mí, nǹkan ò sì fẹ́ sí mi. Ìdágìrì, wọ́n níjọ́ abáríbi báyìí, òun ni bí ń wọlé ọ̀hún. Ní òní ni wọ́n mọ̀ bí tó ń gbé, ìní yìí ni wọ́n mú tí wọ́n jẹ́ káwọn olùmọ̀ ẹ̀ pé mo ti mú Dàgìrì, ojú ẹ̀sìn rẹ ti sú tó fẹ́ rọ̀. Ìdágìrì, àbójú mi tán àbí mi ò ríran dáadáa?
Ilẹ̀ mọ̀ká o! Ilẹ̀ mọ̀ká o! Bàbá lọ àdé. Kódékódé. Láwọn ta kò tó. Kódékódé. Bàbá lọ àdé. Kódékódé. Láwọn ta kò tó. Kódékódé. Ó ti wá dojú àgbà mi, ẹni ò lè wẹ̀ kó má ṣe kán lùdò. Kódékódé. Kódékódé láǹtà kò tó ń lé. Kódékódé. Bó lè dogun kó dogun o, bó lè dìjà kó dìjà o, bó lè dogun kó dogun o, bó lè dìjà kó dìjà o. Kò ní àròrò kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Ilẹ̀ mọ̀ká o. Ilẹ̀ mọ̀ká o. Ewé kan mo pè ìgbẹ́wé níjà mi o. Mo mọ̀ tún kálá, mo mọ̀ sí kágọ̀ gbẹ̀ngbẹ̀ àyà ni mo fi gbógun bọ̀ wálé ọmọ alápò tí ń tàbí ràn ganan lójú ogun. Ẹ̀sọ́ kò yọ ọmọ àgbọ̀n yùn.
Ẹ dákun, pé ìhà yìí ni Ìdágìrì ń gbé, ìhà yìí ló fara pamọ́ sí. Tí gbogbo èèyàn sì ti ń wá kiri. Oúnjẹ rèé, aṣọ sì rèé pẹ̀lú. Ẹ wò, wọ́n ní tá a bá ń wá owó lọ, tá a bá pàdé iyì lọ́nà, ẹ àbùsẹ́bùsẹ́ náà nù. Àbí kí n gbóúnjẹ yìí ni kíyàwó mi àti ìyá àgbà àtọmọ kọ́ tiẹ̀ yìí rí nǹkan jẹ. Aṣọ sì rèé, káyà mi sì wàṣọ àsìkò. Àmọ́ ṣé kò sí pé mo fẹ́ máa fẹ́ wo, mo ti fẹ́ máa mú kan mọ́kan. Ẹ wo, ẹ wo, kíni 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 ń tàn bá ká? Ṣebí nítorí ọmọ náà ni? Ṣebí nítorí ọmọ ni? Ẹni bá wáyé bí ò bá tọmọ, bí ẹni tí ò ráyé wá ni. Wọ́n gbìyànjú tèmi o. Ṣé kò sí pé mo fẹ́ máa fẹ́ wo? Àtijọ́ àti mú ní jàre, àtijọ́ àti mú ní. Kí ló dùn àmá fi síbi tó yìí?
Ilẹ̀ mọ̀ká o.
Kò yé, kò yé, kò yé rọrùn báwọn.
Ilẹ̀ mọ̀ká o.
Kò yé rọrùn báwọn.
Ewé kan mo pè ìgbẹ́wé níjà mi o. Mo mọ̀ tún kálá, mo mọ̀ sí kágọ̀ gbẹ̀ngbẹ̀ àyà ni mo fi gbógun bọ̀ wálé ọmọ alápò tí ń tàbí ràn ganan lójú ogun.
Ẹ̀sọ́ kò yọ ọmọ àgbọ̀nyún ẹbí lólú ọlọ́ta ẹ̀gìn máa lé
Kò dá ṣé gbogbo ohun tí yóò bá ṣe
ọmọ àbàtì ẹ̀yọ.
nítorí ọmọ ni, àdúrà mi ni pé kí gbogbo abiyamọ ayé kó jèrè ọmọ tó bá bí, gbogbo abiyamọ ayé kó jèrè ọmọ tó bá bí.
Ẹbìlà o, ó lè dogun kó dogun o, ó lè dìjà kó dìjà o, ilẹ̀ ló mọ̀ ká o ẹ̀, ó lè dìjà kó dìjà o, bó lè dogun àròrò kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, ó lè dogun kó dogun o, ó lè dìjà kó dìjà o.
Ilẹ̀ o, ilẹ̀ má dà mí, ilẹ̀ má dà mí. Kàkà kílẹ̀ kú, ilẹ̀ ayé àṣà ni. Ilẹ̀ mo pè, ilẹ̀ mo pè, ilẹ̀ afọkọ́yẹrí alákòókà má fi rí mi.
Ẹ wọ wẹ̀rẹ̀. Ẹfilẹ̀ ẹfilẹ̀. Ẹran tó ká bá fẹnu sọ ẹnu ọ̀ká ní kú sí. Ìfani rẹ̀yìn ẹni tẹ̀ mo sọ fún ọmọlẹ́mi ni wọ́n rẹ̀yìn rẹ̀. Ọtí ń ṣe tipẹ́. Ó yẹ kó tiẹ̀ ti kú. Ńgbà mo ti lè gún ọlọ́bẹ̀ mi ló yẹ kó ti kú, àmọ́ dàbí pé ọmọ yìí náà òun náà jẹ́ nǹkan ra. Àmọ́ ó padà kú náà ni. Inú mi wá dùn. Wọn wà ní ẹ̀yin ọmọ o, ẹ gbé nísìn ó dààfin. Wọn fẹ́ kó kú kó tó di pé mo gbé dáàfin. Ẹ jẹ́ ń gbé láàyè dáàfin. Ọtí ẹ̀yin ọyá ẹ kó bọ̀ ilẹ̀, ẹ kó bọ̀ ilẹ̀, ẹ kó bọ̀ ilẹ̀. Ẹ gbé, ẹ máa gbé sọ láàfin. Ẹ máa gbé sọ. Kọ ẹ gbọ́dọ̀ jẹ́ kẹ́mi rẹ̀ bọ́. Ẹ o, ẹ máa gbé sọ. Ẹ̀mí ò gbọ́dọ̀ bọ́ lẹ́nu ẹ̀. Káì ògùn lákàyé ọmọ ṣeun mi. Mo mọ̀ dúpẹ́ pọ̀ bá mi ṣe lè láṣeyọrí. Lásìkò inú mi dùn. Bó tiẹ̀ pé kábíyèsí ọ̀tí ẹ̀ gbà kankan gbé oríyìn fún mi rí. Àmọ́ mọ̀ kẹ́lẹ́ tí mo ṣe yìí, inú kábíyèsí ó dùn sí mi. Wọ́n sì gbóríyìn fún mi. Ògùn lákàyé mo dúpẹ́ o. Àfihàn.
Inú ọmọ mi, inú ẹ̀ ò sì dùn púpọ̀ jù. Inú aya mi náà dùn, inú odò wọn ó dùn púpọ̀, ayọ̀ wọn ó kún.
Kò ní dáa fún ọ. Ibo ló ti rẹ́rù?
Olúwa mi, Olúwa mi, Olúwa mi. Ọ̀nà oko ni mo ti bọ̀. Àdédé ni mo rí ìdágìrì tó sáwọ́ mi kọ́. Ìgbà mo wo yẹn tí mo wẹ́nu ọkọ ni mo bá rí ọgbà àwọn oúnjẹ yìí àtàsọ̀ báyìí.
Ìwọ rí ìdágìrì lọ́nà oko, ó wá ní kó kó gbogbo ẹrù rẹ̀, ó wá kó lọ létí ara.
Olúwa mi, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Ṣẹ́rí nígbà tí mo kó o, mo ní kó wá sáàfin ni pé kí kò ní sọ̀rọ̀ àfin pé kábíyèsí.
Gbẹ́rẹ́ kò ní dáa fún ọ. Irú yín pọ̀. A jẹ́ wípé alọ́nkóló kígbe nìwọ náà. Ó lè ní ọ bí mo ṣe ń wojú rẹ̀ yìí. Ẹ mọ̀ tẹ́sí. Ẹ gbé ní ìsìn. Bó bá ṣe mọ̀nàmọ́ná, ẹ jáde fún. Àbí kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ mi. Gbàgbé! Kò ní dáa fún ọ.
Olúwa mi, Olúwa mi, Olúwa mi,
Kò ní.
Olúwa mi, ẹ dákun o, ẹ dákun o, ẹ dákun o, ẹ̀sà ìmọ̀dí rẹ o, ẹ̀sà ìmọ̀dí rẹ o, Wọ́n rù mí wọ́n gbé.
Ẹ̀sà ìmọ̀dí ni.
Olúwa mi o, Olúwa mi, ẹ ṣàánú mi o.
Kábíyèsí, àbẹ́rẹ́ nǹkan, ọ̀rọ̀ yìí ṣe ni ní kàyéfì. Àwọn méjèèjì yìí, àwọn ló ń domi ìlú irú. Kábíyèsí, kò ní yẹ yín lẹ́yọ kọ̀ọ̀kan. Bó tútù sọ, kò ní yẹ yín lẹ́yọ kọ̀ọ̀kan. Àbẹ́rẹ́ nǹkan, kábíyèsí.
Àkànmú, kò sì ní dá fún ọ. Ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe fọmọ tí jẹ irú o. Orí ibi tí àìníṣẹ́ lápá rẹ sọ tó sún ọ dé, ó wá sọra rẹ digi lẹ́yìn ọgbà ní ẹ̀yìn ìdágìrì, ẹ wá ń jọ ń dàlú irú. A kò sì ní dá fẹ́yìn méjèèjì.
Kábíyèsí, ẹ dákun, kábíyèsí, ẹ dákun, ẹ ṣàánú mi. Ṣebí kí yẹn dúró bá jà sí rí ní dákẹ́.
Mo rò pé nǹkan ṣe ọ wo tó o bá tún gbẹnu òkè tó tún fi lu tilẹ̀ tó o tún sọ nǹkan kan ní ibí ni wọ́n pa ọ́ sí. Kábíyèsí olúwa mi, mo ti jíṣẹ́ tẹ̀rù mi.
Ẹ ọ̀tún òsì, gbogbo ohun tẹ́ sọ pátápátá mo ti gbọ́. Ẹ ọ̀rí wọ lásìgùn ìjọ ọmọ ti mọ̀ọ́nù ìlú yìí, kò síṣẹ́ kan tí mo gbélé ọ lọ́wọ́ tó ṣàṣeyọrí rẹ̀ rí. Àmẹ́lẹ̀ tó ṣe yìí ọjọ́ ń lójú pọ̀, wọn ò lérò rẹ̀ sí ọ rárá, Elédùn ó sì mọ̀ fún ọ ṣe. Sọwárì tó ṣe yìí gẹ́gẹ́ bí orúkọ rẹ, ẹ lásìgùn lásìgùn lásìgùn,
Mo sọ di oyè nídìílé yín láti èní lọ.
Wọ́n di olóyè láàfin.
Ẹ̀ wọ́n sì jáwé oyè lé ọ lórí.
Kábíyèsí o.
Tọba làṣẹ. Tọba náà làṣẹ. Ọ̀tún ó sì ọ tẹ̀lé lásìkò lọ sí dìgì gbàgbé. Ẹ lọ di àwọn kinní burúkú méjèèjì, ẹ so wọn mọ́gi, ẹ mọ rọ́bọ lù wọn tẹ́mi ó fi bọ́ lára wọn. Kí ni sọ?
Ó ti Ó ti dàṣẹ.
Ọfẹ́ kúlẹ̀ dé kú àbí? Ọfẹ́ kúlẹ̀ dé kú.
Ó ti dàṣẹ. Ó ti dàṣẹ. Ẹgbẹ́ wọn.
Kò ní dáa fún ọ.
Ẹgbẹ́ wọn. Ẹgbẹ́ wọn.
Ẹ̀yin ń da ọba láàmú.
Wọ́n bẹ̀rẹ̀ oyè mi lọ́lọ́ látòrí yín. Ẹ ṣe wo olúwa mi.
Ẹ̀yin ń dọba láàmú.
Mo bẹ̀rẹ̀ sí ní sígun látòrí yín nù.
Ní kọ́mọ́ ń kóbó kí n mọ róníṣẹ́ yín o. Kẹ́ ẹ mọ́ dàbọ̀ bọ̀ wọ́n kí n mọ́ gbọ́ láàfin bí. Yóò dà fún yàrá ìdágìrì. Sọfẹ́ tùlùmọ́ lórí ni.
Bá a bá lè pa àfìrìmọ̀jò, a sì balẹ̀ rẹ̀ jẹ́, wọ́n bẹ̀ bàjẹ́.
Happy birthday to you. Happy birthday to you, Ọlámi.
Ọ̀tún ayé pọ̀ gọ́rígọ́rí, kúnukún ní bẹ̀bọ̀ láì ayé, àkàlàmàgbò ní bẹ̀bọ̀ sálọ̀ ọ̀hún.
Ẹgbẹ́ ẹ bá ní kí fọwọ́ kàn. Elédùmarè, kí mo ṣe.
Gbọ́, ṣé lóòótọ́ ló ti kú? Nǹkan tó ń ṣe yìí, àlá tí ò lè ṣe ni. Tèmi ò bá rí ẹ láyé mi, ayé mi ò pé. I am incomplete without you.
Today is my happiest day. Wípé ọjọ́ ìní ó wá sí ìmúṣẹ, o ò lè mọ bínú mi ṣe dùn tó.
Èmi kẹ̀yìn yín lanu orí sàlámà lẹ́kọ̀ọ́ ẹ̀ dá mi ló wà lẹ́kọ̀ọ́ sàlá ikú ló parí ẹ̀ fún yín.
Kọ́mọ máa wúlò, kó máa wúlò fún rẹ̀, kó máa wúlò fẹ́ ní kankan. Kó jí láàárọ̀ báyìí kó jẹ́ pẹ̀lú agbára ló máa lọ.
Ẹ̀yẹ́ rẹ́ni tó dúró báyìí, ẹ̀dẹ̀ embarrass, ẹ̀dẹ̀ ń fìlọ̀kulọ̀ lọ.
I'll be your wife now and forever.
Thank you. Thank you.
Ọ̀nà tá a bá mọ̀ là tọ̀. I've been doing this work for years.
Ṣé èèyàn pè mí lólè nítorí pé mo fẹ́ kiss wife mi?
Can you imagine? No, we're not married yet.
Àníyàn ń tọ́ ilé oúnjẹ àlọ́ sọ pé o love.
Mi ní pàápàá.
Bàbá àtàjọ jókòó ń bẹ̀rẹ̀ ní sísítẹ́mú.
Ẹ tó bá yẹ pàbúrò ẹ̀ àbẹ́gun ẹ̀ ló ń tọ̀ lé tó ń jalè, ṣé wàá torí ẹ̀ kọ́ ni?
Tẹ́ lé ọ̀rọ̀ bí ẹni lé ẹyin mẹ́ta sílẹ̀ kan, ó dà pé tiyín ti yẹ, tiyín ti jẹ, tiyín ti pàpà.
Ṣé ẹ mọ nǹkan tí wọ́n ń pè ní àdán ìfẹ́? Ṣé ẹ ti rí àdánwò ìfẹ́ rí? Ọlámi, why are you doing this now?
Ó dẹ̀ sọ bójì, ó sọ di ilé tó jẹ́ pé wàá jí kúrò nílé láàárọ̀ báyìí, the next thing tó máa lọ ní kó lọ bẹ̀rẹ̀ grand kó lọ jókòó.
Ohun tá à ń torí ẹ̀ pé ojú wípé a nídìí àwọn bíi ọwọ́, àtẹlẹsẹ̀, bíi orí, àwọn joint àràsà.
Mr. Ajani, congratulations. Akọlù gidan bí.
Nítorí ọlọ́gbà tó kánjú kúrò ló tẹ̀ tó fi bẹ́ẹ̀dì tó ẹ lẹ̀ fún. Ta ló fílẹ̀ fún pé kó bẹ́ẹ̀ sá?
Mo bí ọkùnrin lẹ́yìn congratulate mi, ẹni máa ṣe akọlù ògìdán bí, ṣé ògìdán lè mi?
Ọlá ti kú, ò lè rí mọ́jọ́, ṣàánú mi.
Báwo lè ṣe máa fi àlàyé wé òkú? Ọkọ! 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 Yẹ́! Yẹ́!
Ògògà gbẹ̀mìrì jẹ́.
Yẹ́! Rótìmí, inú mi.
Ajé ní ká mú owó ẹyọ kan ká kó lérí àgbàdo mẹ́ta. Kò kúkú sẹ́ni tí ò fẹ́ mú tajé gbọ́n.
Orúkọ tèmi ni Ajé kì í tán, tí gbogbo èèyàn máa ń pè ní Kì í tán Alájọ.
A ti gbọ́ nípa yín dáadáa, ẹ wo ìlú mọ̀ọ́ká níyìn o.
Kí láti fẹ́ gbọ́ pé ìyàwó báńkà ń dájọ́ ládùúgbò.
Kì í tán alájọ, kì í tán alájọ. Kí ló dé? Ṣe rí ọmọ mi Ìgè, ó wà nílé ìwòsàn. Owó àjọ tí mo dá sí yín lọ́wọ́ mo ní wá gbà.
Àyà jẹ́. Ọmọ tèmi ló gàdé wù mí, mi ò fẹ́ o.
Òṣùpá yé téńté, ojúmọ́mọ́, òru dúdú, ló sáré síríọ̀. We are all meant to exist.
Òfin elúkú ẹ,
Tó ló fẹ́ yáwó lọ́wọ́ ẹ̀ ní ṣèbúgbọ̀ ló fẹ́ lọ gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ wo alájọ tàwa, ó gbajúmọ̀ gidi ni. Ṣé wá rí ibi táwọn banks tí wọ́n ti máa ń flop, Kìtàn Alájọ ló máa ń represent, and she's very trustworthy. Àjọ ṣe léwu pẹ̀lú Kìtàn Alájọ.
There is something off about that woman.
Mi ò rí eléyìí. Mi ò rí eléyìí.
Owó ebójà ló pe ni. Dájúdájú ó lè lárákùnrin.
Sówó ìsọjà ni.
So right now, mo ń pa láṣẹ fún ẹ ni, I don't want you to have anything to do with her again. Kò stop àjọ òṣì.
Iná gbági tútù mu, òkòǹkà ló ní wú fún ọpẹ́, àdátúndá là ń dájọ́.
Sẹ́yìn ọmọ pé fúnra ara màálù ní fẹsẹ̀ ara rẹ̀ lọ́dún tí wọ́n ti pa ni.
Kí ló dé tẹ̀ ń tẹ̀lé mi?
Àjọ ń lọ ni.
Lọ síbò.
Mo sì tó tán.
Ìtọ́ ti tán. Àwọn lọ́balọ́ba, àwọn ládéládé, ọwọ́ mi ni wọ́n dájọ́ sí.
Lọ́balọ́ba, ládéládé, wọ́n ń dájọ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ìyá ilẹ̀ mọ̀ká, àyín ilẹ̀ wà, ara ò sì rò fún ọ.
Ara ń fún mi àmọ́ ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Kábíyèsí ti ní kọ́ lọ rèé pa baálé rẹ̀.
Kọ́ lọ rèé pa baálé mi bíi tí Kí baálé mi ṣe.
Bẹ́ẹ̀ni. Èmi ló ń bi, bóyá kò rèé mójú rẹ̀ débẹ̀.
Mo dáràn, ẹ dákun.
Ọmọ gidi tí ọba arúgbó rẹ bí ọyẹ́, tárúgbó bá fara gbọ́ gidi tí bó ṣe fara gbọ́ yẹ, ó di dandan kó gbẹ kú dèrò wẹ̀ bọ́ra. Ó di dandan kó gbẹ kú dèrò wẹ̀ bọ́ra. Fàṣẹmi fàṣọ ṣe bẹ́ẹ̀ wo bàbá mi ní í ṣe. Ó máa ṣe o, ọmọ mi, ọmọ mi, gbogbo ìgbìyànjú mi ṣebí nítorí ọmọ ni. Ọmọ mi, ọmọ mi o.
Lásìkò adébísẹ́ má ṣe agbọ́lẹ́ni o. Gbogbo àwíjàre olórí burúkú táwọn eléyìí sọ yìí, ó sì dá pàṣẹ fáwọn ọmọ rẹ kankan kan dáná sí wọn lára kan gbọ́nà ọ̀run lọ.
Àbólóyè, ohun tí mò ń wò ẹ̀yin ò rí.
Kí ni?
Torí olórí ibú ìmọ̀ṣẹ́ wò.
Èwo?
Ọ lè lọ ní fìdíjò lọ́wọ́. Ọmọ mi bá yìnbọn fún un kó máa lọ pa àwọn ọmọ dànù fún mi, àmọ́ gbogbo rẹ̀ mo ti rí rekete yìí. Ẹ̀yin ọmọ ogun.
Yóò dà.
Tó o ní sẹ́ẹ̀ ti kì mọ́ yín. Ẹ dábọ̀. Ẹ kẹ́rẹ́.
Àwọn olórí ibú ẹyọ kan náà jẹ.
Èrè yìí mo fẹ́ wò dáadáa.
Ẹyọ kan làwọn olórí.
Ẹ dákun, báwo ṣe débi?
Ẹ fọkànbalẹ̀, ìyẹ̀wù mi ló wà. Ìyẹ̀wù olóyè Láṣígun tuntun tọ́sẹ̀ jẹ́ ìyẹ̀wù mi ló wà. Ẹ ṣé o mọ̀ pé ìgbà tí a lọ pa àwọn tí wọ́n ṣàṣemáṣe tá a lọ pa wọ́n, ìgbà tá à ń bọ̀ mo rí ọ̀tọ̀ ti ṣubú lulẹ̀. Mo wá wò pé ojú ní sì ń rojú sánú ojú ni mo wá fi gbé ọ wáyẹ̀wò mi lọ́jọ́ fún ọ láwọn oògùn tó lò tí ó jẹ́ kára rẹ balẹ̀ lọ́jọ́ sùn lọ́gbà tó jí lára rẹ balẹ̀ lọ́jí. Àdúpẹ́ ń bọ́ lọ́dà.
Ẹ ṣeun wá.
Yóò kó ìjọ ló sọ fún ẹ pé ọtí fẹ́ máa lọ. Wo bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ dúpẹ́, ṣé bẹ́ẹ̀ yóò ṣe dúpẹ́ nù àràǹtà ẹ̀yin tẹ́ ẹ mọ́ móre súyàn sí lélẹ̀, ṣé sọ̀rọ̀ pé wọn mọ̀ pé ìwọ ni ìyàwó ẹ̀yìn àwọn ọmọ ilé wọn mọ̀ pé ìwọ ni.
Ọkọ mi èso lè kódà nǹkan tá a fẹ́ jẹ ló wà lọ. Ọmọ kan ṣoṣo tàbí gan ọ̀dọ̀ ìyá mi ló ń gbé nítorí àròwó tọ́jú rẹ̀.
Ọkọ mi ò sì mú nǹkan ní nǹkan mọ́ tiẹ̀ rí.
Ṣé mọ́tàn gbogbo ẹjọ́ tó tó lẹ́yìn bíbí gbogbo ìlú ìṣètò, èmi nìkan, èmi Lásìgùn nìkan ni mo lè yọ ọ́ pé à gbogbo tó sọ yìí bẹ́ẹ̀ lórí ọkọ rẹ̀ òṣèlú àbọ̀kọ rẹ̀ òṣèlú sọ ní bí mo ṣe kí ọ̀hún ká ní mo fẹ́ ṣe bí agbára mi ṣe tó ni ṣe lè yẹ ń pàwọ́ náà. Àmọ́ èrò wa bà mí pé à ṣé irú ẹwà yìí á wà jẹ́ ògbé lọ.
Dákun.
Kí ni wo mo tó ṣẹlẹ̀, mo fẹ́ fi ọ ṣàyà ni, mo sì gbà láti tọ́jú rẹ̀, ọ wàá di ìyàwó olóyè, ó ti yẹ ọ di ìyàwó Lásìgùn tuntun, ó yẹ àkọ́kọ́ tí wọ́n kọ̀ jẹ́ lùi ni.
Dákun.
Kí ni dákun wo ni ṣé wo nǹkan mo fọ́.
Ẹ dákun.
Lásìgún, Lásìgún, ìwọ wọnú ìyẹ̀wù Lásìgún wá láti wá pa torí pọ́pọ́kọ rẹ.
Àrẹ́rẹ́ o, àwọn náà gbé mi wáyé wọ yìí, wọ́n bí mo ṣe dé yà yín.
Bẹ́ẹ̀ni sọ. Àmọ́ ibi tá a fẹ́ gun obì sí ni obì ti padà lálẹ́ wò bẹ́ẹ̀. Oore ńlá ló ṣe fún mi.
Wọ́n fẹ́ fi pamọ́ mi lò pọ̀ ní.
Àmọ́ fún díẹ̀, ẹ̀yin ẹ̀ṣọ́, Àṣàbí ti pa Lásìgún o.
Ilẹ̀ mọ̀ká o.
Kábíyèsí, ó dá mi lójú wípé arábìnrin tẹ̀ ń wò yìí, ó yọ̀ lọ bá Lásìgún nínú ilé ni, tó sì fi ọ̀bẹ mákẹ́jẹ tó fi pa Lásìgún. Àrídájú ọ̀hún rèé.
Kábíyèsí, èsì bẹ̀rù Ọlọ́run tó dá mi tó dá gbogbo wa, kábíyèsí rọ́nà ń pa.
Irọ́ náà ń pamọ́.
Bẹ́ẹ̀ ni.
Ohun tó ń bẹ́ẹ̀ sọ ohun àjẹpẹ́ irọ́ ló ń pamọ́ nu.
Bẹ́ẹ̀ ni, irọ́ ni.
Lẹ́nu rẹ lọ́wọ́ alábòsí, tẹ́ ẹ bá ti ṣe bóbìnrin bá ti ṣe mọ̀tàn á lè mọ̀ sí èun náà ní ọmọ sọ. Ẹ sórí bọ́lọ̀ ti rí yìí, ó ti túmọ̀ sí pé ìwọ ń lọ pa Lásìgún àbí? Ẹ kò séwu, kò séwu, a jẹ́ pé àrò ọkọ rẹ ń sọ ọ́ nù. Ẹ ọ̀pá Lásìgún ni àbí? Èsì ẹ lọ rò pé oyè Lásìgún mọ tọ́nù ìlú yìí ni, kò sì lè rí bẹ́ẹ̀. Ṣé bí wọ́n ní igbákejì Lásìgún àbí?
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Láti èní yìí lọ, mo sọ ọ́ di Lásìgún ìlú yìí. Bó ti rí nù.
Ẹ fi mí jẹ Lásìgún.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kábíyèsí o, ẹ̀sùn olúwa mi o.
Ẹ̀ṣọ́ wá rí wọ, ìdájọ́ mi rèé fún ọ. Lásìgún tuntun.
Kábíyèsí.
Ọmọ bọ́ ti mú kínní tó mú lọ sẹ́yìn ìlú tó fìbọn fọ́ orí rẹ̀ torí pé a jẹ́ pé àrùn ọkọ rẹ̀ tẹ́ sọ á lọ bọ́kọ rẹ̀ lọ́rùn. Bó ti jẹ́ nu. Mọ́jọ pẹ́ kíní tí mò ń wò yìí, mọ bọ́ ti fìbọn fọ́ orí rẹ̀.
Ọmọ ògìnì tí ò bá rúgbó rẹ bí ọyẹ́, arúgbó tó fara gbọ̀gìnìtì ó ti fara gbọyẹ́, agbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ajíjọlá òṣọ́, ọmọ àfiwà sọ̀rọ̀, àfiwà kóhun gbogbo jọ, nítorí wípé ìwà la fi ń jẹ́ èèyàn.
Ìyá àyà Ilẹ̀mọ̀kà òun ló dìídì sọ lóko Ilẹ̀mọ̀kà torí ń tó ṣẹlẹ̀ sí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ni.
Ìyá ìjẹ́, àmọ́ ibo ni Ilẹ̀mọ̀ká ti rí agbára tó tó bá wọn? Agbára ìpọ̀.
Orí tí ọ̀dàdé ò ní ṣaláì dádé. Ilẹ̀mọ̀ká kọ́ lọ́wọ́ àgbà, àgbà lọ́wọ́ Ilẹ̀mọ̀ká rí.
Ẹ ò lè ta àwọn èlùbọ́ yìí.
Ọ̀kẹ́ 10 ni bàbá.
Ọ̀kẹ́ 10 bíi bó o. Méje ní fún yín.
Bàbá kò gbà, ẹ bá wa rà.
Èmi ọmọ yín ládùúgbò yìí nílùú yìí ni. Èmi olówó pọ̀ kú ni.
Bàbá olówó pọ̀.
Olówó pọ̀ kú.
Kò gbà bàbá, kò gbà.
Ẹ ta fún mi. Ẹ ta.
Ẹ bá wa rà bàbá.
Kódà ó.
Ẹ pọ̀ jù yẹn lọ. Ẹ pọ̀ jù yẹn lọ.
Olówó pọ̀ kú.
Wọ́n tún ti dé o. Ẹ ṣàtẹsẹ̀ mọ́rìn, kẹ́ pẹ̀sẹ̀ fúnjà lọ. Ẹ má kó kùtà bọ́ra ajé tèmi. Àwọn ọmọ kó ló ń kígbe.
Èló wà ní àwọn ìlẹ̀kẹ̀ tó wà níbí?
N ò lérò pé o jẹun kánú débi tó òrówó fi ra lẹ̀kẹ̀ kan ṣoṣo.
Ká má bàa sọ odindi ilẹ̀kẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ tẹsẹ̀ mọ́ rìn. Ó ṣàárọ̀, ẹ má bọ̀rọ̀ ajé jẹ́ fún mi.
Èmi náà rà lẹ̀kẹ̀, n kò fẹ́ gbóhun tó sọ ni.
Ṣé mo wá yọ sọ ni? Mi yọ sọ, àbó pọ̀ ju ẹnu mi lọ ni? Àbí ó lù mí ni? Ṣé ó lù mí ni? Lù mí kó lo ìtókù náà ọdún rẹ nu túbú.
Jẹ́ ń rọ́lá.
Kí ni?
Jẹ́ ń rọ́lá lẹ́nu rẹ̀.
Mo bó ṣe forúkọ mi sóòjì mi lórúkọ lọ ni àbí kí ni? Èwo ni jẹ́ ń rọ́lá? Jẹ́ ń rọ́lá.
Jẹ́ ń rọ́lá. Àwù. Ṣé ẹnu ẹ gba gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí? Bí bàbá rẹ̀ bá ṣe ẹ̀jọ́ lé sọmọ jẹ́ gbé wìrì ni.
Ní kí ni? Ẹ jẹ́ tẹ́jú mọ́ dáadáa kó má bàa fojú gbọ́gẹ̀dẹ̀ yìí lọ.
Jẹ́ ń rọ́lá níwọ̀ náà.
Kọ́tà bàbá mọ̀ làwa ń sọ.
Jẹ́ ń rọ́lá díẹ̀ díẹ̀ o.
Ní kí ni?
Díẹ̀ díẹ̀ o.
Kí ni?
Mo wí tèmi o.
Ẹ ǹlẹ́, èló lẹ ta àwọn ọ̀gẹ̀dẹ̀? Ọ̀kẹ́ 2.
Alágbára ayé òṣò fẹ́ dọ̀lọ́hún ọba màní.
Nǹkan náà ṣe
Olùgbé wèrè.
Ọmọdé ò mẹ́la ó lẹ́làrí.
Àwọn ò mọ̀ yọjú sí i. Àti ẹ̀dúpẹ́ ẹ̀yin ò ṣe kéèbú.
Bó ṣe rí gbére mo lè lò.
Mo lè àwọn olè.
Jẹun àánú rẹ̀ ti Àánú rẹ̀ ti ń ṣe
Yóò ti tó ti tó. Ó ti tó.
Àánú rẹ̀ ṣe mí.
Tó ọ̀ lè rí kankan má sọ.
Ẹ dákun, ẹ bùn mi lówó kí n fi ra kan tèmi àti ìyá mi ó jẹun líla.
Kí n bù ọ́ lówó? Ebi òun ni ó pa wa àtìyá rẹ̀ kú. Owó kọ̀ wò ni.
Ẹ dákun ìyá.
Kí ni? Ó ṣì ń dúró. Sórí rẹ̀ burú ni. Mo yẹ kọ́kọ́ gbé. Ló ṣì kí n bù ọ́ lówó, owó kọ̀ owó ni. Wọ́n ló ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́.
Jẹ́ ń rọ́lá.
Kí ni? Kí tún ni? Ah! Kí tún ni?
Arábìnrin, kí ló ṣe ọ́? Kí ló ń pọ́n lẹ́kùn?
Ọjà ni mo ti ń bọ̀ tí mo bi arábìnrin kan kó fún mi lówó kí èmi àti ìyá mi fi jẹun, ṣùgbọ́n kàkà kó fún mi, ó ń gbé mi ṣépè.
Èpè bíi ti bò yóò dáa, ó dáa, ó sì ní owó oúnjẹ ló bá lọ.
Èmi.
Tọ́ ó dáa, ìwọ̀nba nǹkan tẹ̀mí lọ sọ́jà lọ rà, èmi ò bá ní bóyá kí n gbé fún ọ kí wà tìyá rẹ lè fi rí nǹkan jẹ. Yóò tó yín.
Ọmọ àti ìyá mi jẹ. Ẹ ṣé.
Ó dáa.
Ẹ ṣé.
Ilẹ̀ mọ̀ ká o! Ilẹ̀ mọ̀ ká o! Bàbá lọ àdé kódékódé láwọn ta kò tó kódékódé. Bàbá lọ àdé kódékódé láwọn ta kò tó kódékódé. Ó ti wá dojú àgbà mi ẹni ò lè wẹ̀ kó má ṣe kán lùdò kódékódé. Kódékódé láwọn ta kò tó kódékódé.
Irú ìlú wo rèé? Gbogbo wọn sì pàtẹ síta, kò sì síyàn kankan bẹ́ẹ̀. A jẹ́ wípé wọ́n bomi sọ́wọ́ nínú àbíyàn bẹ́ẹ̀ ń kọ̀rọ̀.
Ilẹ̀ mọ̀ ká o. Ewé kan mo gbé ìgbẹ́wé ní jámi o. Mo mọ̀ tún kálá mo mọ̀ sí kakọ̀ gbẹ̀ngbẹ̀ àyà ni mo fi gbógun mọ̀ wálé ọmọ alápò tí ń tàbí ràn ganan lójú o.
Ìyá onílẹ̀kẹ̀.
Ẹ̀sọ́ kò yọ ọmọ àgbọ̀n yùn yẹn bí lólú.
A fẹ́ ra lẹ̀kẹ̀ o.
Ẹ̀gìn máa lérí ikú pogun gbọ̀ngbọ̀n mọ́kànlẹ̀ kan rọ̀ ọmọ àbàtì ẹ̀yọ.
Bó lè dogun kó Bó lè dìjà kó dìjà o, bó lè dogun kó dogun o, bó lè dìjà kó dìjà.
Ìyá aláṣọ.
Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, ilẹ̀ mọ̀ ká ń bọ̀. Ẹ fúnla ẹ bìlà o. Ó lè dogun kó dogun o. Ó lè dìjà kó dìjà o. Ilẹ̀ ló mọ̀ ká o ẹ̀. Ó lè dìjà kó dìjà o. Bó lè dogun àròrò kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Ó lè dogun kó dogun o. Ó lè dìjà kó dìjà o. Ojú pọ́n roro. Ó lè dìjà kó dìjà o. Torí òní àròrò kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Ilẹ̀ ló mọ̀ká, ilẹ̀ ló mọ̀ká, ilẹ̀ mọ̀ká, ilẹ̀ mọ̀ká bó bá lọ wà á dé. Kódékódé látàkù tó bó bá lọ wà á dé. Akíkanjú obìnrin, ọkùnrin, obìnrin wà, obìnrin wò, ẹni kò mọ̀, ẹni mọ̀ òkò, òkò láti tẹnu bọ́jò. Bó lè dogun kó dogun sẹ́, bó lè dìjà kó dìjà o. Òní àròrò, òní àròrò.
Sàlàkọ́, ọ rí pé bọ́ọ̀ ṣe mẹ́mu látẹ̀kan ìgbé ara mi.
Èmi náà ń wò látàárọ̀ gbàjà, èmi ló dé. Sórí tá a bá mú gbogbo ẹmu tí ń bẹ ní àyín, tá a bá mú tán, á tún lọ bòmíì. Owó ń bẹ́ẹ̀.
Yín bá mú sórí bí edé, yín mú tán, yín ta gọ́gọ́ lọlé. Èmi ní òde ọ̀rẹ́ mi, èmi ní òde. Ẹ ṣé ọ gbọ́ pé àjọjẹ odò bẹ́ẹ̀ nìkan ò ní. Ẹ kí láǹfààní ọ̀rẹ́ tèmi rẹ jọ ń ṣe? Ẹ ṣé ó dùgbà tó o bá ń bọ̀ sọ sí mi lọ́rùn ni? Ẹ àṣírí mi ti fẹ́ tú, á ní òfòànà hàn mí. Ẹ jẹ́ kí n jẹ báyìí, inú mọ́ máa yóò dùn. Ṣé bó kó kan lèmi rẹ jọ ń dá àbójú mi rọ̀ sóko ju tiẹ̀ yìí tí jọ rọ̀ sóko wa lọ ni.
Ọ̀rẹ́ mi gbàjà, bẹ́ẹ̀ ni, oko kan náà la jọ ń dá. Ọ̀rẹ́ mi gbàjà, sórí ibi tí lékèlèké ti ń fọṣọ tó fi ń mọ́ kò lè fi wọn àparò, ibi tí àparò sì ti ń so dídùn kò lè fi wọn lékèlèké. Ọ̀rẹ́ mi gbàjà, iṣẹ́ kan náà la jọ ń ṣe, gbajúmọ̀ṣẹ́ rẹ. Bẹ́ẹ̀ ni.
Mọ́ mẹ́mu rẹ̀ ń gbà wọ́n. Èmi àdá látẹnujẹ tèmi rẹ jọ mọ̀ pé bí ìbá roko lọ, ẹ̀yìn mi ni wọ́n máa ń wà. Oko mélòó ló lè ṣe? Ìbọn lẹ́ni ọ́ ọ̀wù. Àmọ́ ọ̀rẹ́ wa, ó yẹ ọmọ mi, mo ní gògóńgó ẹnu mi bò ó, bó bá ilé fọ̀nà mi ìdọ̀wọ́ bò jẹ ni. Dákun ṣàánú mi, mójújú tì mí, abódìgbà táyà mi bá kúrò lọ́ọ̀dẹ̀.
Gbàjà, tásìkò bá tó, wọn jẹ ọmọ. Ọ̀rẹ́ mi mẹ́mú lọ.
Ẹnu ò lè lọ lẹ́nu mi.
Jọ lọ o.
Àsìkò ti tó.
Tó o bá jọ lọ, ìní sàn kankan fún ọ.
Ewu tí ń wú yìí.
Ìní sàn kankan fún ọ. Mẹ́mú lọ ọ̀rẹ́ mi.
Òtérèrè o, ayé ayé tó tó, bí ogun bí ogun ní ṣe kò yí ẹ̀ṣọ́ ilẹ̀ ló mọ̀ ọ́ká aráyé ẹ̀fún.
Ilẹ̀ mọ̀ọ́ká ṣé ò sí? Mo sì ń pè ó dáhùn. Ilẹ̀ mọ̀ọ́ká ṣé ò sí?
Ìyá àgbà, tó bá lé ewúrẹ́ títí títí tó bá kan ògiri, yóò yíjú padà. Mo ti fẹ́ yíjú padà sí àwọn èèyàn báyìí.
Dákun, ìwà àti tatúnú.
Ọ̀rọ̀ àwọn aráàlú yìí, láti kékeré tí mo ti gbọ́njú ni wọ́n ti máa ń fi ẹ̀gbin rẹ́ mi. Kò síbi tí mo dé, bí wọ́n bá pè mí ní ọmọ gbéwìrì, wọ́n á pè mí lọ́mọ alọ́kólóhùn kígbe. Ìyá àgbà, àwọn òbí mi ló Jésù àjàrà. Ó ṣe wá jẹ́ wípé èmi ọmọ lẹ́yìn nǹkan. Ìgbà wo gan-an ni mo fẹ́ wo iná ọ̀rọ̀ yìí dá?
Ìgbọ̀nsẹ̀ kínkín
Létí àwo gbẹ̀gìrì níbi tójú bá kú òǹbẹ, ọkàn ẹni ò lè kú òǹbẹ. Kó o sì máa wò ó, àwọn òbí rẹ ò kì í ṣolè o. Àmọ́ kí lẹ́dùá kó má má jẹ́ ara ní fẹsẹ̀ sí ni o. Mo mọ̀ wípé ilẹ̀ ó ṣèdájọ́, ẹni bá dalẹ̀ ilẹ̀ ó mú. Ọ̀run mà ti jí ní sónú ẹ̀kú tó ti dààmú mọ́ra. Èmi mọ̀ pé nǹkan tó pamọ́ lójú àwọn èèyàn kedere báyìí ni lójú Elédùà. Ó fi ṣoṣù, ó fi para ní.
Òtẹ́rẹ́rẹ́ o ayé Bí ogun bí ogun ní ṣe kò yí ẹ̀ṣọ́ o.
Ọkọ mi. Ó ti dààmú mọ́ra.
Mọ̀ ọ́ká aráyé
Mo sunkún mọ́.
Ọ̀sán pọ́n kọrí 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 ojú àfihàn jọ tẹni. Òórùn kàtàrí gbọ̀ngbọ̀n ojú àfihàn jọ tèèyàn. Mbọ́ bá dalẹ̀ wọn akẹ́kọ̀ọ́ sórí kòròkòròkòrò.
Ọ̀rẹ́ mi gbàdá.
Àlàkọ́.
Mo rí wípé mo mọ̀ ń jẹ ọmọ ayé.
Bíi ti bò.
Mo rí wípé mo mọ̀ ń fìkan pamọ́ fún ọ. Mo sì wá wò pé kò yẹ kọ́rẹ́ mọ́ dalẹ̀ ọ̀rẹ́ ẹ̀. Ìwọ sì rèé, ìwọ nìkan ṣoṣo lọ̀rẹ́ tí mo ní. Torí rẹ̀ ni mo ṣe fẹ́ fi ní hàn ọ́. Sórí gbogbo bí mo ṣe ń yan, tí mò ń náwó lọ́tùn, tí mò ń náwó lósì, tẹ́ ń rò pé maybe iṣẹ́ kan náà làjọ ń ṣe. Bẹ́ẹ̀ ni iṣẹ́ kan náà làjọ ń ṣe, àmọ́ èmi dọ́gbọ́n sí o. Ọgbọ́n tí mo dẹ̀ dá sí rèé. Ẹni bá láyà nínú yín, òun ló lè tẹ̀rí sí. Bó o bá rántí ìlú tí mo máa ń wá àwọn oníbàárà mi lọ.
Bí ṣe Jagunmólú.
Àlórí rẹ pé bẹ́ẹ̀ ni Jagunmólú. Orí rẹ pé torí rẹ ni mo ṣe wò pé ọ̀rẹ́ mi ò lè mọ jìyà kémi mọ gbádùn. Èmi nìkan ni mò ń bọ́ sọ́rùn ọ̀rẹ́ mi. Èmi nìkan ni mò ń san gbogbo ohun tá a bá rà. Mo mọ̀ pé ó lọ́pọlọ ní làákàyè ìlú Jagunmólú ni. Gbogbo nǹkan tí mo dà lọ́jọ́ òní, ìlú Jagunmólú ni. Àmọ́ sówárí o, n rò bóyá lóhun, bóyá wọ́n ní ọba. Tí wọ́n bá sì nọba, ọba wọn ò ní làákàyè. Bẹ́ẹ̀ ni, torí kò sí gbàkigbà tí mo bá wá oníbàárà mi lọ́bẹ̀, tí mo bá gba ibi ọjà wọn, tí mo bá gbàbẹ̀ kọjá, yín sì ràtẹ́ lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, oníkálukú pàtẹ. Bí mo ṣe ń rọ́gẹ̀dẹ̀ ni mò ń rí gàrí, ni mò ń rí oríṣiríṣi nǹkan. Àmọ́ kò sí ẹyẹ báyìí nínú ọjà wọn. Mo sì mọ̀ ń wò pé bóun lọ́jà ó ṣe tóbi tó yìí tí wọn kò ní séyàn bí wọ́n ṣe pàtẹ síbẹ̀. Bí mo ṣe dénú ìlú wọn, gbogbo ọlá tí mò ń jẹ, gbogbo owó tí mò ń ná fún yín, gbogbo èrò oko tí mò ń jí ko nínú ìlú wọn ni mo fi ń sọlá. Gbogbo rẹ̀ ni mò ń tà tẹ́ ẹ fi ń wò wípé maybe iṣẹ́ kan náà la jọ ń ṣe, iṣẹ́ kan náà là ń ṣe.
Ọ̀rẹ́ wa má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ́. Ọ̀wù ẹ dákun, bọ́ọ̀ bá ní fi ọ̀nà ọ̀la hàn mí mọ̀ ní ńlá sórí bó ṣe rárá ń daṣọ sí i lọ́rùn. Ìrònú o, mo sì ti gba kádàrá mi, ṣùgbọ́n kò wá máa tàn mí jẹ pé odidi ìlú wọn ó pàtẹ, kò sẹ́ni tí ń tajà, kò sẹ́ni tí ń rajà, ìwọ sì ń bọ́ bẹ̀, àgùntàn ni ẹ́ ni èyí bẹ́ẹ̀ nìyẹn tiẹ̀ mọ́ ń gọ̀ tó ni ọ̀wù.
Mo ti ṣèyàn ṣàṣírí mi fún, mo sì sọ fún ọ, mo ti mọ̀ pé ò ní gbàgbọ́, torí rẹ̀ ni mi ṣe sọ fún ọ látijọ́ yìí. Gbàjà gbàjà láyé tí ọ̀tún rẹ kò mọ̀ gbọ́ mi o, mọ̀ gbọ́ mi o. Bí n bá nífẹ̀ẹ́ rẹ, ìyìn ní sọ gbogbo nǹkan tí mò ń sọ yìí o, ìyìn ní sọ ọ́.
Sórí gbogbo bí mo ṣe yan fandafanda nílùú tí mò ń gbádùn tí mò ń ṣe ọ̀tọ̀ mi ìlú òun ni o.
Ọ̀rẹ́ wa, ọmọ ń tẹnumọ́, ó dàbí ẹni pé ó dá ọ lójú o.
Ó dá lójú dàjà lọ ni.
Ha!
Bẹ́ẹ̀ ni.
Olè ló ń jà.
Gbẹ́nu rẹ sọ̀rùn, èmi ní sí ọ.
Ìwọ náà ló wí bẹ́ẹ̀, olóhùn jalè.
Gbẹ́nu rẹ dákẹ́jàre.
Ọ̀rẹ́ mi ń jalè o.
Ṣé mo dárúkọ lè sí gbogbo ohun tí mo sọ látàárọ̀? Èmi ní sí ọ. Ìdárúkọ lè mọ̀.
Ọ̀pọ̀ ló ń kọjá ọlọ́jà, ọ̀ ń tà á.
Ọpọlọ ni. Nítorí pé àwọn gọ̀, èmi sì gbọ́n ni mo sì ń kó gbogbo ọjà wọn.
Wọ́n sì rí ọ.
Wọ́n rí mi o. Àní kì í ṣèyàn bẹ́ẹ̀. Etí rẹ di ni. Mo mọ̀ wípé ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni ọ́, torí rẹ̀ ni mo ṣe ń finú hàn. Bó o bá sì dalẹ̀ mi, a ti múlẹ̀ tó o mọ̀ o. Gbogbo ẹmu tó mu látàárọ̀ mo ti fi nǹkan sínú rẹ o. Mo ti fi nǹkan sínú rẹ o.
Ẹ̀mí rẹ ò nílò àti múlẹ̀.
Alá ti múlẹ̀.
Mo wá fi dá ọ lójú pé bó o ṣe sọ fún mi alálẹ̀ ń gbọ́. Ìyìn ní sọ fún ju èèyàn kan lọ. Yìí sì sọ fún èèyàn kan pé òun náà ò gbúdọ̀ sọ fún èèyàn kan. Kóun tún sọ fẹ́ ni pé òun náà ò gbúdọ̀ sọ fún èèyàn kan. Wọ́n bá ilé jèèyàn kan lọ. Kálálẹ̀ dá fún mi.
Gbogbo ẹnu rẹ dákẹ́. Èmi ní sí ọ. Ó sọ fún èèyàn kan pé kẹ́nu kó má sọ fún kó má sọ júfe.
Èèyàn kan péré ni.
Gbàjà, mọ́ múnú bí mi o. Bó o bá múnú bí mi, àṣírí ọ̀la ni mo fi wọ́n. Ẹ sórí gbogbo ẹmu tó mú látàárọ̀, mo ti fi nǹkan sínú rẹ o. Bó o bá ilé ìwí fẹ́ dà láàyè kan, ó kú. Ìdílé rẹ ó jóná. Gbogbo ọmọ tó o bá bí àtèyí tó o tí bí, gbogbo wọn ni ó jóná. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Kí ló dé tó ń bá mi fi iná ṣeré? Àdàkùnjọ, gbogbo ohun tí ó bá ṣe mí mọ́jọ dọ́dọ̀ ìyàwó mi o.
Yóò dé bẹ́ẹ̀ o. Yóò dé bẹ́ẹ̀ o. Bó o bá ilé wífẹ̀ dá láàyè kan, yóò dé bẹ́ẹ̀ o. Ó jóná o. Wọn ò ní rérù rẹ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Tó bá ń ni.
Ó ju bẹ́ẹ̀ lọ.
Ọ̀rẹ́ wa, ọ mọ̀ pé èmi ò láyà akẹ́bọ̀jẹ, ilé mi ò lè jíjà, ojú mi kàn lé ní níta ṣe ni. Ìwọ ló mọ̀ jalè bó o ṣe ń jà, èmi mọ̀ bọ́ ọ̀tá.
Orí rẹ̀ burú ni. Kí mo lọ rí mọ́ kọjá wá. Ìjálè ó kí n lè ló mọ́ kọjá wá kí wọ́n mọ̀ kó fún ọ.
Èyí mọ̀ bọ́ ọ̀tá ni kó lè mọ̀ yá.
Orí rẹ̀ ti burú. Ó sì sọ pé ó lówó, ó lè lówó bó ṣe ń ṣe yìí. Bó lọkùnrin ó ṣe wà tó ní láyà. Èmi ní sí ọ. Sórí ìjọ mẹ́rin mẹ́rin òun ni wọ́n máa ń nájà wọn. Ìjọ mẹ́rin lónìí wọ́n nà ọ́. Ọ̀rẹ́ mi tó bá rú ọ lójú ìmọ̀ débẹ̀. Àmọ́ tá a bá débẹ̀, ibikíbi tí n bá ti ní kó o fọwọ́ sí, ibẹ̀ ni kó o fọwọ́ rẹ sí o. Ẹ àlọ́ ti múlẹ̀, mo sọ fún ọ o. Ẹ rántí mọ̀lẹ́bí rẹ o. Ọmọ tó o ti bí.
Ṣé mo lè dágbére fún ìyàwó mi?
Ha, olórí burúkú lọ̀rẹ́ mi.
Ha! Àì fi nǹkan kan pamọ́ fúnra wa.
Ṣó ti ya wèrè ni? Ṣó ti ya wèrè ni?
Nǹkan sọ fún ni pé ọ̀rẹ́ mi àlàkọ́ o, ó pé a lọ jalè o.
Mo máa jẹ̀bi láyé mi o. Mo máa jẹ̀bi láyé mi o. Mo ti wá jẹ̀bi wípé mo sọ ìdí ọ̀la mi mo sọ fún ọ. Bẹ́ẹ̀ ló ṣì rẹ sọ. Tó o bá ṣe mọ̀nàmọ́ná, tó o bá ṣe mọ̀nàmọ́ná, ó ti múlẹ̀ o.
Pé
mọ̀lẹ́bí rẹ àwọn ni ó jọ mí, ìwọ ò jẹ mí lógún, kò sí tó dà fún mi. Àmọ́ mọ̀lẹ́bí rẹ àtọmọ tó ti bí àti tó ti bí, gbogbo wọn ni ó jóná. Ẹ bẹ́ẹ̀ ni, tó bá ilé wífẹ̀ dára yìí kan.
Àfi kí n jalè.
Ilẹ̀ lórí gbogbo wa, ọ̀run wò wá, ilẹ̀ ń wò wá.
Ilẹ̀ mọ́kà, mo fẹ́ lọ kópa nínú ìdíje awẹ́lẹ́wà tìlú Ọ̀kàkà. Yóò sì wù mí tí a bá lè jọ lọ. Ṣó mọ̀ wípé tó bá tún rírù rẹ lẹ́yìn mi, ìwúrí ńlá báyìí ni yóò jẹ́ fún mi.
Rọra.
O ṣeun jàre. Ìwúrí ńlá báyìí ni yóò jẹ́ fún mi. Jájọ lọ.
Lóòótọ́ ló sọ sórí ìwúrí ni yóò jẹ́ kí n wà lẹ́yìn ọjọ́ ìdíje kí n mọ kí ẹ lẹ́yìn, ṣùgbọ́n ta ni ó dúró ti ìyá àgbà? Ìdíje ọ̀hún ó dá mi lójú pé yóò tọ́jọ́ bíi mélòó kọ̀ọ̀kan tó parí rẹ̀. N lè fi ìyá àgbà sílẹ̀ fúngbà kankan.
Èmi náà kàn ní gbìyànjú ẹ̀ wò ni.
Ká ní pé ìyá àgbà ò tí ì dàgbà báyìí, ṣebí yìí ni pé kí gbogbo wa jọ lọ ni.
Òótọ́ ló kúkú sọ, ó sì dá mi lójú pé ó yege ìdíje tó ń lọ fún.
O ṣeun ọ̀rẹ́ mi, àṣẹ o.
Ilẹ̀ mọ̀ ká o! Ilẹ̀ mọ̀ ká o! Bàbá lọ àdé. Kódékódé. Láwọn ta kò tó. Kódékódé. Bàbá lọ àdé. Kódékódé. Láwọn ta kò tó. Kódékódé. Ó ti wá dojú àgbà mi, ẹni ò lè wẹ̀ kó má ṣe kán lùdò. Kódékódé. Kódékódé láǹtà kò tó.
Bàbá àgbà, ẹ
Ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ o.
Ségi yóò sì wá wúwo jù fún yín?
Ewúwo náà, ọ̀rọ̀ àtijọ́ náà wà.
Ó dáa, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n lọ sílé, kí n lọ gbómi lẹ̀, kí n padà kí n wá bá yín gbẹ́rù yìí, torí bí mo ṣe ń wo yìí, ó ti wúwo jù fẹ́yìn nìkan láti gbé.
Má ṣe yọnu.
Mọ̀ká, bóòlù sì ní kí bàbá dúró kó o sẹ̀ gbómi lọ́lé, kó o wá padà wá láti wá bá wọn gbégi. Mọ̀ká.
Òótọ́ ló sọ, bá ṣe ṣe rè, ń gbé kòkó mi nílẹ̀, ń bá yín gbé igi délé, ń sì padà wá gbé ìkòkò mi ń bì.
Mọ̀ká, má wulẹ̀ ṣe yọnu, ń gbomi tọ̀dọ̀ mi lọ́lé, ń padà bọ̀ wá láti wá bá ìgbómi rẹ̀.
Ó dà, ó ṣeun.
Á dáa fún yín o.
Ẹ ṣé bàbá. Mọ̀ká, mọ̀ wá pẹ́ o.
Ìní pẹ́.
Ayé ayé tó tó bí ogun bí ogun ní ṣe kò yí ẹ̀ṣọ́ ilẹ̀ ló mọ̀ ọ̀gá aráyé ẹ fúnra. Ilẹ̀ ni ó sùn o, ilẹ̀ gbèmí o, alápòore o, tí gbogbo èèyàn ń gbè lálápò kà. Orí rẹ nìkan ń gbé, orí rẹ láṣọrẹ ń gbé. Ilẹ̀ ló mọ̀ọ́kà, ilẹ̀ ló mọ̀ọ́kà, ojú wa ṣe bí máa pọn kòkòkòkò ni òtóróróróró mi ayé.
Bàbá àgbà, sáì tí tó dọ́dọ̀ yín.
Ẹ a máa tó dẹ́ ẹsẹ̀ mi lẹ́rìí wà níwájú báyìí.
Ó dà.
Ẹ bó ṣe ń ṣe rè kó máa ṣe, á dáa fún ẹ.
Àṣẹ.
Wá dédé wọn bá ń ṣe láyé yìí lẹ́rù máa má jèrè rẹ̀.
Àṣẹ.
Ọlọ́run kò ní febi pa ẹ́.
Àṣẹ.
Ẹsẹ̀ mi ra dé yìí.
Ó dà.
Bí ó ní báyìí sọ gẹ́lẹ́ rí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ mi wà lọ.
Máì lọ, wálé bí, máì lọ. Dúró dè mí, máì lọ. N kò fẹ́ kéèyàn ṣe mí lóore kí n má lè sẹ̀san oore padà.
Bàbá àgbà, ẹ má ṣèyọnu.
A kò dúró, mò ń bọ̀, mò ń bọ̀ dúró.
Ilẹ̀ lọ́mọ̀ọ́ká o. Igúnnugún o ẹyẹ ayé, àkàlàmàgbò ẹyẹ òde ọ̀run o.
Kí ni bàbá àgbà fẹ́ wá bùn mi tí wọ́n ní mọ́ dúró? Bẹ́ẹ̀ni tí yóò gbó ti máa retí mi.
Ayé
Ó dàbọ̀.
Níṣe kò yí ẹ̀ṣọ́ kò yí ẹ̀ṣọ́ o. Ilẹ̀ ló mọ̀ ọ́ká aráyé ẹ fúnra. Ayé o.
Ayé ó kúkú ní sórí burúkú. Ìdí mo bá ń dáwọ́lé báyìí lẹ́rìí máa yọ̀ sí rere. Bí sọ́ọ̀mù obìnrin ìpàdé gbà lẹ́sìn. Ìdí mo bá ń ṣe lẹ́rìí máa má tẹ̀lé ẹ káàkiri. Yẹ.
Ilẹ̀ mọ̀ká o. Ilẹ̀ mọ̀ká o. Ewé kan mo pè ìgbàgbé níjà.
Bọ́ síbi.
Ṣojú òṣọ̀nà fún ẹni àbí ó sọ pé ò rí mi?
Jẹ́ ń rọ́lá jẹ́jẹ́ nìyọnu jókòó tó fẹ́ fi ọwọ́ rẹ tó fẹ́ fi fà sí rẹ lára. Ṣé kí n mọ rábàbà wájú rẹ torí mo rí ọ ni, àbí kí n bẹ̀rẹ̀ sí ní wọlé torí o fẹ́ kọjá? Dákun o.
Padà síbí báyìí. Jọ ṣòro pé máa fojú fo ìwà sọnilẹ́nu tó wù sí mi jọ́sìn o.
Ìwà wo nu?
Wọ́n ní ọmọ tó ní ń bu òun lówó tí mo ní ń lówó tí ń bù, wọ́n ní ìwọ ló gbọ́gẹ̀dẹ̀ fọmọ òun.
Mo gbọ́gẹ̀dẹ̀ fún un nígbà tó lóyún, òun ò ní nǹkan tóun fẹ́ jẹ. Ká tiẹ̀ wá sọ pé mo gbé nǹkan fún un, ṣé wọ́n mọ̀ wípé tó bá ṣe ohun àbùkù, ó rà àbùkù ni? Bẹ́ẹ̀ ni, àwọn tó bá dẹ̀ ti kọ́ láti ilé báyìí, ìta báyìí lọ ti máa ń kọ́ ohun. Ìgbà tí wọn náà ṣe ohun tí ó tó tó débi báyìí tó wá ń bá mi sọ nǹkan tí ò lọ.
Ìyẹn èmi náà. Èmi
Sọ́nà sọ́nà mi rẹ̀.
Orí rẹ̀ burú. Èmi ló bá. Orí rẹ̀ burú. Èmi ló bá. Ṣé mi jẹ́ kí
Ẹ má bàjẹ́ o. Nílùú tó lọ́ba tó níjòyè, kábíyèsí ń pàṣẹ, lásìgún náà ń pàṣẹ. Ó wá wo ẹ̀yin méjèèjì, ẹ wá ń jà níyà yín, ẹ fẹ́ pàrọ̀ káàbà wá rìn sàṣẹ.
Òun ni. Òun ni o. Òun ni.
Ẹ̀yin ò mọ̀ pé n tó bá bá ṣe tì, ilẹ̀ ní ń gbé. Bẹ́ẹ̀ni. Sọ́wọ́ nìkan.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ kó àwọn méjèèjì. Bóyá.
Bó o bá gbìyànjú àti sá lọ, ẹjọ́ wọn bá jiná.
Jẹ́ wọ bàtà mi o. Jẹ́ wọ bàtà mi o. Àfojú ẹ̀
Ah, Jọládé.
Ìyá àgbà.
Máa rọra o.
Ẹ ṣeun.
Máa rọra. Ǹlẹ́ ilẹ̀ mọ̀kàdà.
Ilẹ̀ mọ̀ọ́kà.
Ṣé bẹ́ẹ̀ jọ lódò ni?
Ṣé kò ì tí délé ni?
Ṣé bẹ́yìn méjèèjì lẹ́jọ́ lọ sódò? Ó dẹ̀ ṣe wá tún ń béèrè lọ́wọ́ mi pé ṣé kéde yìí tí ì rí i.
Bá a ṣe ń bọ̀ látòdò, bàbá rí bàbá arúgbó kan tó rugi lórí. Nílẹ̀ mọ̀ọ́kà bá yarí, àfi kó ran bàbá arúgbó òun lọ́wọ́. Ló bá gbómi lẹ̀, bó ṣe bá bàbá gbé igi lọ́lé nìyẹn.
Ńbo nílẹ̀ mọ̀ọ́ká tí mọ bàbá arúgbó rí? Ah, ẹlẹ́dàá mi. Dákun, báwo ni ṣe rí lẹ̀ mọ̀ọ́ká báyìí?
Ìyá àgbà, ẹ jẹ́ n tọ ipasẹ̀ bàbá arúgbó òun lọ.
Ìwọ nìkan kọ́ ló lọ. Mo mọ̀ páfóńtọ́ ni ìfànlọ́wọ́ ìyá àjọmọ́ ọ lọ.
Ìyá àgbà, ẹ ní sùúrù, ẹ jẹ́ kémi lọ, mò ń bọ̀, mi ní pẹ́ dé. Ẹ jẹ́ n lọ, mò ń bọ̀.
Dákun mọ́ pẹ́ o.
Mò ń bọ̀, ìyá àgbà.
Elédùà, ẹlẹ́dàá mi, ó wá gbà mí.
Ọmọ àlè ni wọ̀nyí, àrà apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀. Irú rọ̀ǹbọ̀rùn, ìwọ fẹ́ tùlù mọ́ lórí. Tó sì máa ṣàtìṣe wá nílùú yìí. Ipa nìkan kan gbọ́dọ̀ sẹ́sọ̀rú ẹ̀ sọ̀rọ̀. Irú rọ̀ǹbọ̀rùn, irú ṣòkòtò ń bùbá. Bí bàbá rẹ̀ àtìyá rẹ̀ ṣe wùwàkiwà, kí bàbá mi ó tó dá wọn ní, kó tó dá wọn lẹ́jọ́ burúkú tó dá wọn nù.
Jẹ́ padà lẹ́nu rẹ kábíyèsí. Ìwọ ń lanu rẹ ṣàkàṣàkà, ò ń sọ̀rọ̀ sí èmi, ó sọ̀rọ̀ sí mi lásán, ó tún sọ̀rọ̀ sáwọn òbí mi. Kọ́rọ́ gbá lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ni, kà á yí ọ̀kà dá fún ọ. Ní kíni ṣé wàá rí o, lẹ́yìn tó ṣe yìí, ó ṣe nǹkan téèyàn kò ṣe rí. Dandan ni kójú ẹ̀ rí nǹkan téèyàn kò rí. Ọgbọ́n!
Ọmọdé ò mẹ́la o.
Odidi ìyàwó ilé sóòjó òjò gate márùn lásán làsàn.
Rukayat, this is my daughter, Mariam lórúkọ ẹ̀, but Mimi ni mo máa ń pè. Mimi, this is your new mom. She's going to be the one taking care of you from now.
Yes, Daddy. I think I like her. This is the type of mommy I want.
Really?
It's okay.
In fact, today is the happiest day of my life. Are you happy now?
Yes.
Ó fẹ́ fẹ́ mi àbí ó fẹ́ jẹṣẹ́ mi?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣo fẹ́ lò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀?
Good afternoon.
Kí ló dé, kí ló fẹ́?
Mommy, I've not prepared my food and you know today is Friday. I'll be back from school early.
How dare you talk to me like that? Mo ní ta ni mọ́mí ẹ̀? Ta ni yẹ́ ẹ? Ta ló bímọ òfò? Ó yá bọ́ta! Bọ́ta mo ní kò bọ́ta.
Miriam, come on, get the door.
No, no, no.
Miriam, sleep, don't be naughty. Daddy wants to talk to you.
Láti mo ti fẹ́ mi sínú ilé, ṣé wọ́n bí mi pé kí ló tó ṣe lóyún? Ọmọ èyí náà ló fà á.
Tíyàwó bá kú does not mean pé kó má rè má rè náà.
Kò sí obìnrin gidi kankan ta lọ.
Ṣebí bọ̀bọ̀ yìí mo kàn ní pé kí n gba títọ́wọ́ ẹ̀ ni. Tí bá dẹ̀ ti gbà tán, tí mo gba gbogbo ẹ̀, tí gbogbo ẹ̀ ti gbẹ, ó máa bẹ̀rẹ̀ sí lọ wáyàwó ẹ̀ Sókótó àbí kó lọ sí Zamfara kó lọ mú yàwó wá.
Kó má dàsìkò tó fẹ́ yan ọkọ, kó má lọ máa yan ọkọ.
Kí ló kọ́ sí? Ó ń bá mi compete. Ok, torí mo ti wọ bíbí, wọ́n náà lọ wọ bíbí. Òbí wọn bá mi compete nìyẹn.
Mímì. Boyfriend oní boyfriend, chief oní chief, ọkọ ọlọ́nkú, yahoo boy lẹ́nìí, pẹ́ńtà lọ́la, tówó bá ṣáà ti wà yín lẹ̀. Agbára mi ò ká mọ́, mi ò lè dá máa ro ẹ́ kiri.
Bàbá náà ni mo gbé Ọlọ́run.
Ìwádìí jẹ́ ká máa lọ sí
Ibo ni náírà tẹ̀ kọ́? Adédàmọ́lá.
Jẹ́ ká máa lọ sí hospital sílẹ̀.
Bẹ́ẹ̀ hospital bò. Ṣé tí wọ́n wọ̀ ni? Dókítà dẹ̀ sọ fún wa pé tá a bá ró ká máa tẹnu ọ̀nà hospital o, pé àwọn ò ní dá wa lóhùn. Ó wá ní ká máa lọ sí hospital. Kí la fẹ́ kó lọ?
What are you supposed to do? Kí lè fẹ́ ti jẹ náà?
At this point, mo kábàámọ̀ pé mi mo bí Ládé.
Ọkọ mi, it's okay, it's fine, but we need money.
This is Sergeant Batikan from Eleyele Police Division. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé gbogbo around pátápátá làwọn ọlọ́pàá ti surround. I will advise you to surrender yourself now. Or else we find ourselves in and bring you down.
Mommy, when is Daddy going to pay my school fees?
Ládé. Ládé.
Kí ló ṣẹlẹ̀?
He's lost so much blood.
Take as many pints of blood as possible. All that really matters right now is my child to be okay. Am I correct?
Èwo lè rẹ́ sísá náà gbà ẹ gbà mí.
What happened?
Pẹ̀lú what is it? Ah, mo dáhùn.
Ok o, mo ti gbẹ́ ṣáà ní sọ, ẹ jẹ́ kí n bá yín ṣílẹ̀kùn.
Juliet, are you fine?
Mi ò wá bí láti wá ṣe ń jàmbá. Just if you cooperate with me. Am I clear?
Surrender yourself now. When we find ourselves in, you won't like it.
Ẹ wo, èmi náà gbọ́mọ wá síbi. Àjọ ọmọ náà ló gbé mi náà débi. So, bẹ́ẹ̀ni.
Bọ́ síbí. Bọ́ síbí. Bọ́ síbí. Dúró.
Akéròrò, alàróró, ẹ̀yin lè gbé ifá sí mi nínú tẹ́ ẹ ní kí n máa fi dára. Agbẹ́dẹ́ o, bá mi gbé díẹ̀ kọ́lá dìde láti ṣe ojúṣe gẹ́gẹ́ bí ọkọ sí aya. Agbẹ́dẹ́ o.
Lóhùn mẹ́la kátàkátà, ilẹ̀ ni yóò gbèjà ẹni tó ń ṣeré. Alágbára ayé òṣòfẹ́ dọ̀lọ́hún ọba màní. Rántí pé ilẹ̀ á máa pòyì, ojú ọjọ́ á máa dúdú. Ọmọdé ò mẹ́la ó lẹ́làrí kátàkátà, ìyá rẹ̀ tó máa ṣá o kò fàwòdì ṣeré. Ọmọdé ò mẹ́la o, olóhùn mẹ́la kátàkátà kátàkátà, ilẹ̀ ni yóò gbèjà ẹni tó ń ṣeré. Ọ̀tá fàsókè yìí tó borí ọlọ́wọ́n bá mi rí. Olódù tó mọ̀ wárí ló ń ṣe dájọ́ àfihàn pẹ̀ràn. Ẹjọ́ tẹ́ ẹ dá tí ò dá, bàbá mi ṣetán láti tún dá. Ilẹ̀ ló mọ̀ ká. Ọmọdé ò mẹ́la o, olóhùn mẹ́la kátàkátà. Bẹ́ẹ̀ ni ilẹ̀ ni yóò gbèjà ẹni tó ń ṣeré. Òbílẹ̀ jẹ́ ó purọ́purọ́ kí wọ́n kú sójú ẹrú, ṣèkàṣèkà kí wọ́n nà ṣẹ̀ṣàrò. Ẹni tó so òótọ́ nìkan ló kú tá a fi pò dí ìdẹ̀sìn. Lè ṣe bí lè ṣe kà. Ọkọ̀ ń bọ̀ tó padà wá gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Ẹja máa rántí pé ilẹ̀ ló mọ̀ọ́kà, ilẹ̀ mẹ́ni ṣe bí ilẹ̀ mẹ́ni ṣeré, ilẹ̀ gbèmí o. Alápòore tí wọ́n ń pè lápòkà, ilẹ̀ mọ̀ọ́kà, ilẹ̀ mọ̀ọ́kà. Ọmọdé ò mẹ́la o, olóhùn mẹ́la kátàkátà. Ilẹ̀ ni yóò gbèjà, ilẹ̀ ni yóò gbèjà ẹni tó ń ṣeré. Ó mọ̀ọ́lá o. Ọmọdé ò mẹ́la o, olóhùn mẹ́la kátàkátà. Kátàkátà. Ilẹ̀ ni yóò gbèjà ẹni tó ń ṣeré.